Kò sí tí bàbá sọ tá a dá òtẹ. Gbogbo àsọtẹ́lẹ̀ wọn pátá
ní ń wá sí ìmúṣẹ.
Ó ń wá sí ìmúṣẹ lọ́kọ̀ọ̀kan. So nínú àsọtẹ́lẹ̀ wọn, Yorùbá ó máa di leading language in the world. Òyìnbó, Yorùbá ó di èdè tí wọ́n máa wá kọ́. Ìyẹn náà wà nínú ogun tó ń ja Yorùbá náà lọ́wọ́ báyìí. Yorùbá ń bọ̀ wá di world language bí English ṣe jẹ́ world language. Owó tá à ń ná, tí Yorùbá bá ń ná owó yẹn, ó di world leading currency.
Kí lẹ kó kọ bàbá lẹ́ẹ̀kan sí náà?
Fadilatu Sheikh Muhammadu Jamiu Yusuf.
Àwọn ni wọ́n ń sọ àwọn àsọtẹ́lẹ̀ wọ̀nyí.
Bẹ́ẹ̀ pé nínú oore tọ́lọ́run ṣe fún ìran Yorùbá tí ò tí ì farahàn, ní tìtorí pé Yorùbá wà lóko ẹrú, a lot ló wà lórí ilẹ̀ Yorùbá as a whole ní àwọn mineral resources tí world kankan ò tí discover ẹ̀ rí, tó níye lórí ju leading mineral resources láyé lónìí lọ. Torí pé ó wà nínú tí Yorùbá ó padà fi sọ̀rọ̀ Lọ́jọ́ iwájú nígbà tí wọ́n bá dòmìnira.
lọ́jọ́ iwájú.
Ìsìláàmù o, ìrìn àjò ẹ̀mí ni, torí pé àwọn ẹ̀mí yẹn gangan náà ṣiṣẹ́ pẹ̀lú Prophet Muhammad. Islam ò ṣe new thing, photocopy ní Islam. Kì í ṣe pé Islam jẹ́ new thing. Àwọn ẹ̀mí tó ṣiṣẹ́ nígbà yẹn tí wọ́n fi pa Jésù, so àwọn ẹ̀mí yẹn náà continue ṣẹ́ lọ́dọ̀ Muhammad. Oníṣúfí tó pé dáadáa kò ní tako Jésù láyéláyé. Oníṣúfí ò ní bá yín sọ pé Jésù èso Ọlọ́run. Ṣé Ibrahim Senegal, ìgbà tóun máa lọ, ó ṣàsọtẹ́lẹ̀ pé tóun bá fẹ́ dìde o, kán wá òun sí Nàìjíríà. Bàbá sọ àwọn prophecy tá a sì wà nínú Islam tó dẹ̀ ti wá sí ìmúṣẹ. Uniform táwọn ọlọ́pàá wọn lọ pé black ni, ikọ̀ wọn máa change ẹ̀, kò ní lo black mọ́, blue náà máa jẹ́. Bàbá ti jẹ́ kí a mọ̀ yìí pé ìjọba Nàìjíríà ó sì máa di ìjọba àgbáyé. Bí Nàìjíríà ṣe jẹ́ corrupt nation, Nàìjíríà máa di position tí Amẹ́ríkà wà yẹn. Bàbá sọ pé Nàìjíríà ń bọ̀ ní position yẹn, pé ìyẹn ló fa gbogbo ìṣòro tí Nàìjíríà ń dájú kọ. Nítorí ọ̀pọ̀lọpọ̀ understand nípa Islam ni pé ìrìn àjò ẹ̀mí ni ìrìn àjò Islam. Nínú ẹ̀sìn tí Sátánì ti ríṣẹ́ ṣe jù nínú Islam, ó máa hard láti sọ fún ẹni tá a bí sínú ẹ̀, tọ́ nínú ẹ̀, dàgbà nínú ẹ̀ pé kì í ṣe tọ́lọ́run. Àwọn tó ń pa àwọn èèyàn, Boko Haram, Fulani herdsmen, àwọn Lakurawa, àwọn ISIS, àwọn Al-Shabaab, àwọn gbogbo wọn yẹn, All Islamic jihadist.
Gbogbo wọn yẹn.
Ojú lásán kọ́ náà fi ń ṣe nǹkan ṣe. Sójú lásán ni kéèyàn tó gbé ọ̀bẹ lé èèyàn bíi tiẹ̀ lọ́rùn. Ìwọ tó ń dùn yẹn, ó tún máa ṣe Allahu Akbar, Allahu Akbar. Ah, àwọn tó dúró náà ó tún máa ṣe Allahu. Sójú lásán nìyẹn. Àwọn táwọn á ní àgbọ́yé sí ẹ̀mí yẹn ni àwọn onísúfí. Àmọ́ àwọn èèyàn pààyàn, àwọn èèyàn dùnyàn lọ́bẹ, àwọn èèyàn yìnbọn fún yàn.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA Herbs and Shrub Spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA Herbs and Shrub Spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA Herbs and Shrub Spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA Herbs and Shrub Spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
Yorùbá Gidi TV.
Ìwé mímọ́ àwọn Kìrìsìtẹ́nì sọ wípé ẹ̀yin yóò mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ yín dòmìnira. Abájọ tí ìkànnì Yorùbá Gidi TV ṣe máa ń fààyè gba àwọn ènìyàn láti sọ èrò wọn, ìgbàgbọ́ wọn, ìwòye wọn nípa àwọn nǹkan tó ṣe kókó fún àwùjọ ọmọnìyàn, nípa ẹ̀sìn àti Ọlọ́run Olódùmarè. Lónìí, lórúkọ Ọlọ́run aṣẹ̀dá ayé, aṣẹ̀dá ọ̀run ni mò ń kí yín káàbọ̀ sórí ètò yìí. Ọlákúnlé Fásùgbà lórúkọ mi, ọmọ ẹlẹ́ẹ̀kẹ́ èdè tó ródò èdè pọnmi èdè mumi èdè wọṣọ èdè gẹ́fìlẹ̀ èdè gẹ́ngẹ́ jédé elédè yìí dẹ́dẹ́dẹ́ lédè tí fi wì yọ̀tọ̀ mi, èmi kọ́, Ọlọ́run ni o. Mo lálejò lórí ètò yìí pẹ̀lú mi tájọ mọ́ tàkùrọ̀sọ Nípa ìgbàgbọ́ wọn àti ìrírí wọn tí yóò sì ṣàyè mi àti ẹ̀ láǹfààní. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sà, ẹ kúrin.
Ẹ bá mi dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ káwọn èèyàn.
Orúkọ mi ni Bishop Adékúnlé Olúwaṣeun.
Tí orúkọ yín?
Nísìnyí, àmọ́ tí ń tẹ́lẹ̀, orúkọ tí òbí sọ mí nínú ẹ̀sìn tàbí mi sí, tí ń ṣe ẹ̀sìn Islam, òun ni Abdullateef Abdulmumini Ọlọ́runjẹ́.
Orúkọ ń dùn létí yín. Ah, ah, Abdullateef Abdulmumini Ọlọ́run ò jẹ́.
Ọlọ́run.
A fẹ́ gbọ́ díẹ̀ nípa ìrírí yín àti àwọn tẹ́ ẹ ti bá pàdé, n tó lè mú yín kẹ́ ẹ wá di bíṣọ̀bù lónìí. A fẹ́ mọ̀ ọ́. Ìlú wo gan ni wọ́n bí yín sí? Inú ẹ̀sìn tán bí yín sí yẹn, Islam, torí pẹ̀lú orúkọ yẹn, inú Islam náà bí yín sí. Bóyá àwọn òbí yín ò fọwọ́ pàtàkì mẹ́sìn.
Rárá o, kì í ṣe pé àwọn òbí mi ò fọwọ́ pàtàkì mú ẹ̀sìn.
Sọmọ Ìlọrin ní?
Ọmọ bíbí ìlú Ìlọrin ni mí.
Ń wò náà.
Ní ilé Ọlọ́run ò jẹ́ ní Alóore. So mo sì lọ sí ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní Al-Adabiyat Kamaliyat ní Ìlọrin náà. Iléèwé yẹn jẹ́ ti Sheikh Kamaluddin Al-Adabi ní Ìlọrin. Ṣé wọ́n pè é Sheikh Kamal, Sheikh Kamal. Wọ́n ti kú. Mo lọ sí secondary school, Ìlọrin Teachers College. So mi parí ń bẹ̀ gẹ́gẹ́ bí ìrìn àjò àti bí ìgbé ayé, ìrírí ìrìn àjò ọmọnìyàn. Mi kà ju JSS 2 lọ ní Teachers College tí mo fi wá sí ìlú Èkó. That was 1994, ní June 1994. So ọ̀rẹ́ mi ni ó sọ fún mi pé, torí school tí mo ń lọ yẹn náà, èmi ni mo rán ra mi. Daddy mi ti kú láti ìgbà tí mo wà nínú oyún, gẹ́gẹ́ bí ìtàn tí wọ́n sọ fún mi pé oyún yẹn wà ní oṣù 3 ní daddy mi ti kú. So ọ̀dọ̀ màmá daddy mi ni mo gbé.
Gbé.
So ìyá yẹn ni ó tọ́ mi. So ìgbà tí màá ṣáà fi di bẹ́ẹ̀ bí ọmọ ọdún 12, 14, èmi ni mò ń gbìyànjú pé gbogbo ìgbà tí mo fi wà ní JSS 2 yẹn, èmi ni mo ti ń sanwó school ara mi. So tẹ́ fi mọ̀ pé àṣà ti gbà Ó wù mí.
Ìwé wù yín. Kai.
So àṣà ti gbà yẹn, ọ̀rẹ́ mi wá sọ fún mi pé ká lọ sí Èkó. Ìyẹn jẹ́ ìgbà àkọ́kọ́ tèmi nílùú Èkó, pé ká lọ ṣiṣẹ́ láti wá owó ṣẹ́mọ̀ ẹni tí ó dẹ̀ pé àtàbádé kò ṣiṣẹ́ nílọrin. Iṣẹ́ tí mò ń ṣe ńlọrin gbà yẹn ni ohun aṣọ òkè. Aṣọ òkè yẹn ni Aṣọ òfì.
Aṣọ òfì.
Aṣọ òfì ni mo òun sọ yẹn náà ni. Èló ni mò ń gbà complete aṣọ nígbà yẹn? 60 yards ni. 60 yards yẹn, ₦60 ni nígbà yẹn.
Ẹ fọjọ́ mélòó hún?
Ah, tí n bá yára Tí n bá yáwọ́, màá lo ọ̀sẹ̀ kan.
Ẹ bá yáwọ́.
Àmọ́ tí n bá
kọ̀rọ̀ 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 fọ́sẹ̀ kan.
káfà mara Ọ̀sẹ̀ so torí 60 ni. So fún ẹni tí n bá yáwọ́ yẹn, mo lè hun ọ̀pá 10 lójúmọ́. So ìgbà míì ó lè má tó bẹ́ẹ̀ o. Ó máa ń ju ọ̀sẹ̀ kan lọ. Ní tí mò ń ṣe náà nìyẹn. So kò tó fi di pé ìgbà tí yẹn wá fi Èkó lọ̀ mí pé à owó wà lẹ́kọ̀ọ́, iṣẹ́ oríṣiríṣi. So mo tẹ̀lé. That was June 1994. So àwa sí Èkó. Gbàtà dẹ́kọ̀ọ́, a dé sí Èbúté Mẹ́ta ní oko bàbá ní Èkó. So ibẹ̀ náà, wọ́n mú wa lọ sọ́dọ̀ bàbá kan, pé bàbá yẹn ní bàbá Ṣakí. So aṣọ náà ni bàbá yẹn náà hun. So ó ní ọgbà báyìí, ọgbà yẹn ò kàn tó léyìí. So ń gba àwọn èèyàn tán máa sọ òun. So dà pé ọ̀rẹ́ mi mo tẹ̀lé wá. So òun ti ń wá dáadáa ń tiẹ̀. So la fi dọ́dọ̀ bàbá yẹn, wọ́n sọ fún pé mo máa sọ òun bọ́ yàtọ̀ láti tipẹ́tipẹ́ náà ni owó ti wà lẹ́kọ̀ọ́ ju Aṣọ tí à ń hun ní ₦60 lẹ́kọ̀ọ́ ńgbà yẹn, 360 ní lẹ́yìn nígbà tí mo dẹ́kọ̀ọ́.
Ẹ bẹ́ẹ̀. Èyí tẹ̀ ń hun ní ₦60 ní Ó
Ní Ìlọrin jàre. Ìgbà tí mo dẹ́kọ̀ọ́, ₦360 ni.
Ìyẹn ń gbé pẹ́ẹ́lí, ó kọjá wẹ́rẹ́wẹ́rẹ́.
Ẹ̀hẹ́n, wọ́n pè à bọ́ ìyàtọ̀ bẹ̀ ni pé àwọn design táwọn ń hun A ṣiṣẹ́ ọ̀nà sí bá a ṣe ń hun yẹn, a máa ṣiṣẹ́ ọ̀nà sí i, ó yàtọ̀ sí à ń hun ní bọ́rọ̀ gidi. So ẹ ṣiṣẹ́ ọ̀nà sí i. So ibẹ̀ yẹn mo wà, mo kàn ṣàṣeré jáde ní ọjọ́ yẹn. Ẹ mọ̀ pé tọ́lọ́run bá lóun níyàn lò, kò sí bó ṣe lè ṣe. Èmi àtọ̀rẹ́ mi yẹn, ó wá ní kí n já ṣeré lọ sí etí ọ̀sà, because ẹ tẹ́ bá mọ̀ kó bàbá dáadáa ní Èbúté Mẹ́ta, ẹ máa rí pé etí omi ní bí àwọn onígẹdú. Ẹ tá bá wà lórí Third Mainland Bridge, ẹ máa wo gẹdú lọ lórí omi báyìí. Ẹ so àwọn eré abẹ yẹn, àṣeré lọ. Òun dẹ̀ ti mọ̀ nípa bóyá ṣe ń gun orí gẹdú yẹn. Àṣà ń gun lọ, à ń gun lọ. Èmi mọ̀ pé a ti rìn jìnnà, àti wà láàrin omi.
Kai, alagbalúgbú.
So ẹsẹ̀ kan tí mo máa gbé sórí gẹdú báyìí jù à.
Lánàá alágbálúgbú omi.
Tí mi ì dẹ́ mọ̀ wẹ̀.
Ewo lè gbègbè o.
So mo ṣe mu omi bì í bẹ́ẹ̀, mo mọ̀ pé omi yẹn taste ẹ̀ ojú ó thick ju taste iyọ̀ níbọ̀, ó mú ju normal iyọ̀ gan lọ. So mo wá sókè lẹ́ẹ̀kínní.
Hey, lè jòkó.
Mo wá sókè lẹ́ẹ̀kejì.
Kàlọ́.
So ẹlẹ́ẹ̀kẹta tí màá wá báyìí, mo kàn rí igi gẹdú, torí àwọn igi gẹdú yẹn, tẹ́ bá ń wò wọ́n lójú omi, wọ́n máa ń so wọ́n papọ̀, wọ́n lè fi irin so wọ́n papọ̀. So bí ìtàn so papọ̀ yẹn bíi méje. So ẹlẹ́ẹ̀kẹta tí mo máa wá sókè yẹn, mo kàn bá ṣe àwọn bí mo ṣe rú sókè báyìí, mo kàn bá láyà mi, mo kàn dì mú. So mo ṣe dì mú yẹn, mo wá gun orí ẹ̀. Mi ì rọ́ọ̀rẹ́ mi yẹn mọ́.
Orí yọ yín.
So gẹdú yẹn wá move fúnra lára rẹ̀. Mo kàn dúró sórí ẹ̀, ó dẹ̀ move fúnra lára ẹ̀, ó dẹ̀ ń gbé mi lọ, ó kàn gbé mi lọ sí etí èbúté.
Bí ọkọ̀ ojú omi.
Ó ṣe dé èbúté báyìí, ó dúró, mo wá rìn jáde. Ibẹ̀ mo dúró táṣọ mi fi gbẹ.
Iṣẹ́ ìyanu Ọlọ́run náà.
Iṣẹ́ ìyanu ni. So bọ̀ ìgbà yẹn kì í ṣe kí wọ́n mọ̀ pé iṣẹ́ ìyanu bọ̀, ó yà mí lẹ́nu. Àkọ́kọ́ omi ni, kì í ṣe pé igi kankan wà lára ni. Bí mo ṣe kọ́kọ́ bá òun yẹn níwájú mi, sẹ̀ǹpẹ́lẹ̀ kẹta yẹn ó yẹ kí n dóúnjẹ já ni.
Wàhálà ni.
Mo ti wá lákọ̀ọ́kọ́, mo ti wá lẹ́ẹ̀kejì. So ẹlẹ́kẹta tí máa wá yẹn, mo kàn bá ó kàn tí máa rú sókè báyìí, ó kàn sọ mí láyà.
Kai.
Wọ́n á dì mú.
Mú.
So mo ṣẹ̀dẹ̀ gun orí ẹ̀, ó kàn mú fún mi, ó dẹ̀ ń lọ. So wá gbé mi lọ sí etí èbúté. So mo wá bọ́lẹ̀, mo dúró táṣọ mi fi gbẹ. Mi mọ táìdì ibi tó gbé mi sí yẹn. Tó àti rìn jìnnà, mi mọ̀ náà láti padà sí ibi tá a ti wá lọ́dọ̀ bàbá Ṣakí.
Ẹ mọ̀ náà jáde gan.
So mo sá mọ̀ pé ibi lébùté oko bàbá yẹn. So mo wá ń béèrè pé ẹjọ́ ọ̀dọ̀ bàbá Ṣakí tó ń sọ bọ̀, wọ́n á béèrè pé street wo. So mo kọ street sẹ́ńpá ẹsẹ̀ dé ni. Ẹnìkan ló wà ní bàbá Ṣakí, wọ́n sá dúró, mo sá padà délé ẹni ọwọ́ alẹ́. Ìyẹn lọ.
Ọ̀rẹ́ yín wá ń kọ́?
Ọ̀rẹ́ mi rò pé mo ti kú, ó ti lọ, ó ti sọ pé ó ti rò pé èèlà títí lọ.
Ó ti lọ túfọ̀. Pé ó ti yí sómi o.
Pé òun àti ó ti yí sómi. Òun ò dẹ̀ lè, kò sí bóun ṣe fẹ́ yọ, òun mọ báwọn ṣe fẹ́ yọ pé ìgbà tóun ti rí i pé mo ti wá sókè lákọ̀ọ́kọ́, lẹ́ẹ̀kejì yẹn ló ti mú fún bàbá ẹni yìí ti lọ. So bí yẹn ṣe ibẹ̀ yẹn, ó di bí ọ̀sẹ̀ kejì, mo kàn tún ṣeré jáde, èmi nìkan wá nìyẹn. Mo wá ń lọ, mo kúrò ní oko bàbá, sẹ́yìn pé oko bàbá àti Èbúté Mẹ́ta wọ́n jọ pààlà. Mo kúrò lóko bàbá, mo wá sí Èbúté Mẹ́ta, mo lọ sí Makoko. Sẹ́yìn pé bridge Third Mainland tó ń bọ̀ láti Adéníjọ wá fẹnu sọ Makoko.
Bẹ́ẹ̀ni.
So mo wá ṣeré lọ Makoko. So láti Makoko yẹn, mo connect wá sí Èbúté Mẹ́ta. Ibẹ̀ yẹn mo ti pàdé ìyàwó ẹ̀gbọ́n mi ní Ìlọrin, Àǹtí Táìbà lórúkọ ẹ̀.
Lára alẹ́ bá wájà.
Lára lé, òun ń kiri àgbo. Àwọn ọmọge ìgbà yẹn, àgbo yẹn ló ń rèé ní Èkó tá máa ó ń kiri àgbo. Ṣe mí ní àbọ̀dá láti kí lẹ wá ṣe lẹ́kọ̀ọ́?
Ẹ̀yin náà kí lẹ wá ṣe ń bí?
Mo ní mo ọ̀ṣù wa náà ni. Níbo lẹ wá wà? Mo ní oko bàbá. Níbo lẹ ń lọ? Mo ní mo kàn ṣeré jáde náà, bó bẹ́ẹ̀ kò síbi tí mo ì mọ náà, mo kàn sáà ń. Ó ní Adéníjì lèmi ń gbé, ẹjá jọ máa lọ. Mo ṣe tẹ̀lé lọ sí Adéníjì nìyẹn. So òun ló wá fi mí fún Alájà Táìbà. Ìyá yẹn ní ṣọ́ọ̀bù ẹ̀rọ, àwọn ẹ̀rọ lọ́gì, ẹ̀rọ lọ́ta. Ó wá sọ fún mi, bàbá ọkọ mi ní ẹni yìí o, wọ́n wá ṣẹ́ wá sèkó náà ni o, ẹ jẹ́ ká máa bá yín ṣiṣẹ́. Ìyá yẹn dẹ̀ gbà mí. So mo ń ṣiṣẹ́ lọ́dọ̀ ìyá yẹn. So ṣọ́ọ̀bù àǹtí yẹn ní àbúrò kan, ìyẹn náà àgbo lòun náà ń ta. Ìfẹ́ mi kó sí lẹ́mi, àgbàlagbà ni, kì í ṣe pé ní ti ìfẹ́ fífẹ́ra ẹni o, ó kàn fẹ́ràn mi. So òun ló wá withdraw mi kó lọ́dọ̀ alájà ìyá Táìbà, kì í ṣe alájà Táìbà, Ẹlẹ́rọ.
ìyá Táìbà ẹlẹ́rọ.
So òun ló wá withdraw mi kó lọ, ó wá mú mi lọ sọ́dọ̀ man friend ẹ̀ ní Pele Wúrà. Ìyẹn ń ṣe àwọn tó ń ṣe chemical ṣe. So mú mi lọ, Alhaji Bọ́lájí báyìí ní. So ọ̀dọ̀ Alhaji Bọ́lájí yẹn mo máa ń lọ. So nǹkan tí wọ́n á rọrùn nígbà yẹn, Mo ti ń sùn bí tó wà, torí inú ṣọ́ọ̀bù ẹ̀rọ yẹn náà mo ń sùn.
Tẹ́lẹ̀.
Torí ìyá Táìbà òun wá láti Ìjọra sí Adéníjì wá. So but ìgbà tí mo ti dọ́dọ̀ Alhaji Bọ́lájí, ó fún mi ní Ìyàrá ń bẹ̀.
yàrá.
So ibẹ̀ ni mò ń sùn. So that was 1994. Ìgbà tó di 1995, bàbá ṣàǹkì mo ní bá mi ti kú láti gbà mo wà nù.
Wí bẹ́ẹ̀.
Ẹ̀gbọ́n bàbá mi wà, àáfàá ni. Bàbá bàbá mi àáfàá ni. Ẹ̀gbọ́n bàbá mi yẹn, Markaz lòun náà ti kéwú ní Agége. So bàbá bàbá mi, àwọn ní kéwú ilé, wọ́n máa ní à ń kéwú ilé. Àwọn tá ń fi bà ọ́ jẹ́ àáfàá aláṣírí, wọ́n máa ní àwọn àáfàá aláṣírí.
Wọ́n máa àṣírí.
Tí wọ́n máa ṣírí, tí wọ́n máa ń ṣe jálàbí, ká ṣáájú, ká sóògùn, Ká pawọ́dà.
wọ́n pawọ́dà.
Wọ́n dẹ̀ láwọn èèyàn tá máa wá ń fi sí wọn yẹn, bàbá bàbá mi.
Wọ́n gbóná bí àpárá.
Aha. So all of a sudden, ó kàn di ọ̀sán ọjọ́ yẹn, mo kàn sáré pé ẹ̀mí mi mú ilé pé mo gbọ́dọ̀ dé Ìlọrin. Mi ì mú aṣọ kankan, mo dẹ̀ kú, mo dẹ̀ dìde, mo dẹ̀ lọ sí Ìjọra, mo dẹ̀ wọ mọ́tò Ìlọrin. Mo dé Ìlọrin kí n tójú mi tó là pé ah, mi ì mú aṣọ kankan.
Láyé wọn fóògùn fààyàn.
Ó dàbí kọ́ wọn fún fàmí náà, torí màmá daddy mi yẹn tí mo ń gbé lọ́dọ̀ ẹ̀, so ìyẹn ni èmi ni ó fi ń ṣẹ́ni kejì ẹ̀. Sórí sẹ́wọ̀n pé daddy mi ti kú. So gbígbà tó gbà mí yẹn, ó ń fi mí ṣe bí ẹni pé ọmọ òun tó kú náà lélẹ́yìí. So bí àyà yẹn ń yọ wọ́n lẹ́nu pé àbá òun wá láti àbá òun ṣe àmọ́ àfàdé làwọn. So wọ́n ṣáà fọkàn pín èjì, so wọ́n fi òun fa mi padà sílé. Mi mú nǹkan kan, mi mú aṣọ, anything. Bí kìnìún yẹn ṣe nà sí mi lọ́kàn pé mo gbọ́dọ̀ dé Ìlọrin, mo dẹ̀ ń lọ.
Iléyá.
Ọgbà ẹ̀mọ́ owó tí ń wà lọ́wọ́ mi, so owó tó wà lápò mi náà ni ló náà wọ mọ́tò lọ nígbà ₦80 láti Ìlọrin sí Èkó, láti Èkó sí Ìlọrin, àwọn bọ́ọ̀sì ₦80 ni. So mo kàn padà. So mo ṣe padà sí Ìlọrin. Mi wá lè padà sí Teachers College tí mò ń lọ yẹn mọ́. Àwọn mate mi ti promote. Ẹ má gbàgbé, mo ní JSS 2.
Bẹ́ẹ̀ ni.
So àwọn mate mi ti promote lọ JSS 3. Mo wá pa èmi tún wá padà ní JSS 2. Ìyẹn ló sọ mí di èrò Mount Carmel College ní Ìlọrin bẹ́ẹ̀.
Àwọn ará Èkó wà máa wáyé pé ń bo lọmọ ìlú wà.
Wọ́n wò pé àgbúrò àti táyì báyẹn, òun kò dẹ̀ tí ì sí fóònù gbogbo gbà yẹn. Òun ló wá wálé ọdún léyà.
Ló bá kàn yín.
Wá kàn pé ọ̀rẹ́ láti bó lẹ ṣe ṣe ẹ̀ dágbére fẹ́nìkan wá yín á ṣe. So mo ní wọ́n gba kàmísà ń wà nílé. Mo ní mi mọ́ tó ṣẹlẹ̀, kàmísà wà nílé ni àbí wọ́n fà yín. Mo ní, "Ah, ẹ wo mi tiẹ̀ mọ̀, kàmísà wà nílé sá."
Àwọn tètè mọ bí sí ń lọ.
Ẹ o, torí wò pé báwo mo kàn ṣe lè lọ bẹ́yẹn, torí time tí mo lọ yẹn, time tí nǹkan ti rọrùn ni. Torí àbúrò àǹtí táyì báyẹn, ó ti fi mí mọ àwọn èèyàn. Àwọn aláàjì kan wà ní Owó Dé Onírin. So ó ti mú mi lọ sọ́dọ̀ wọn. So anytime tí n bá fẹ́ kí n máa wá. So nǹkan ti yàtọ̀ sígbà tí Ilẹ̀ ti ń rọ̀ sígbà time yẹn.
ilẹ̀ ti ń rọ̀.
So mo fi padà sílé. So mo wá padà sílé, mi lè padà, mo wá lọ sí Mount Carmel College. So aṣọ tí mo hun yẹn náà mo tún padà sí.
₦60.
₦60.
Máṣe.
So òun náà mo tún padà sí. So aṣọ yẹn náà mo wá, èló là ń san ní school gbà yẹn? So the school wa part time gbà yẹn ní Mount Carmel College, ó dà pé ṣe ₦40 kọ́ ni. So tí n bá gba ₦60 yẹn náà máa, so mo padà síbẹ̀ yẹn. So Mount Carmel yẹn mo wá wà títí tí mo fi dé SS3. Èló la fẹ́ san lówó WAEC gbà yẹn? ₦360, but mi lè afford ẹ̀. Èrèdí tí ò jẹ́ ń ṣe WAEC nìyẹn.
Ó máa ṣòro kẹ́ tó tẹ 60 60 naira jọ.
So And ẹ̀gbọ́n àwọn náà kò sí nǹkan lọ́wọ́ wọn, à ń ṣe jálàbí làwọn náà, ìyẹn ẹ̀gbọ́n daddy mi yẹn, à ń fi jálàbí ṣe nǹkan kan.
Ó ṣòro.
So àti pé gbogbo àyẹn, èmi ni mo ń sanwó school ara mi.
Máṣe.
So nínú ìrìn àjò yẹn, mo ti wá ń bá àwọn èèyàn pàdé. Ṣe máa ìrìn àjò mi, wọ́n ti máa ń pè mí ní àfa, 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 kódà nígbà tí mi tẹ̀ tí lọ lé kéwú. So láti ìgbà yẹn náà, mo ti ń bá àwọn èèyàn pàdé. Tẹ́lẹ̀ bá rí mi, ó máa fẹ́ràn mi àlàtí. So mo jẹ́ wà lọ́mọ alágbájá, wà lọ́mọ alágbájá. Mo ti wá ń mọ àwọn àfa. Ọkàn mi tí wọ́n ń fà sí Iṣẹ́ àfa.
Iṣẹ́ àfa. Ṣùgbọ́n ṣùgbọ́n ẹ̀ tí kọ́ sí àfa ń gbà náà.
ní àfa ni ẹ̀gbọ́n bàbá mi tí lọ lé kéwú. So mi tí lọ lé kéwú, bọ̀ mo dé bá àṣírí ńlé. Ẹ̀gbọ́n ní bàbá bàbá mi àfa ni.
Ẹ̀gbọ́n
Ẹ̀gbọ́n bàbá mi àfa ni. So mo dé bá kùndí, wọ́n máa ń pa àwọn tíra yẹn ní kùndí. Kùndí yẹn, ó jẹ́ àwọn tíra àṣírí, àwọn orúkọ àwọn àlìjànú. Bọ́ bó tilẹ̀ já sí pa àmọ́ wọn sálìjànú gbà yẹn, àrùwáwò la máa ń pè wọ́n àbí rọ̀wàníyà.
Rọ̀wàníyà.
So wọn náà ń pè wọ́n. Mo dé bá wọn lé rẹpẹtẹ.
Ẹ sì mọ̀.
Tí mo sì mo sì mọ̀, bọ́ èmi lè tí ì tu, mo kàn lè ká ni.
Nígbà náà.
Torí pé nínú Islam, ọ̀tọ̀ ni kò lè ka Lárúbáwá yẹn, ọ̀tọ̀ ni kò mọ̀ túmọ̀ tó ń sọ. Ẹlòmíì lè kà á, tẹ̀bá ní kò kà, yóò kà, àmọ́ kò mọ̀ túmọ̀ ẹ̀.
Tó mo kàn lè kà á pé àkẹlẹ́ bọ̀ mi tí mo tún lórí kékeré pé mo ti lọ lé kéwù lọ ké Kùránì nìkan ni mo ké. So ìgbà yẹn, so mo ti wá mọ àwọn àfa kan, ó jẹ́ ọmọ ilé olóṣùn nílọrin. So àfa yẹn mo bàbá yẹn mo wá pàdé, wá fẹ́ràn mi gan. Olúwa sọ pé Àlàtí, àwa nílé kéwú lágbolé wa. So tó sì kì í ṣe kéwú lé mo wà kéwú ọ̀fẹ́ tèmi bá mú ọ débẹ̀, bàbá mi ló dálé kéwú yẹn lẹ, kéwú ọ̀fẹ́ ni wàá ké. So bàbá yẹn ló wá mú mi lọ sílé Sheikh Usmanu, Markasu Sheikh Usman Yayi Olósùn náà orúkọ lè kéwú yẹn. So mo lọ síbẹ̀. So bàbá yẹn náà ní tìǹtìǹ bá fẹ́ kí n máa wá sọ́dọ̀ wọn. So ó ní torí mo sọ fún un pé àwọn kùndí wà ń lé pé àmọ́ mi mọ̀ túmọ̀ rẹ̀. Ó ní ó lọ kéwú, tó bá ti kéwú ó lè gbádùn àwọn tó dé bá ń lé yẹn. Ìyẹn mo fi bẹ̀rẹ̀ kéwú. Gbà tó di ya 2000, ó di ya 2000, mi gbogbo gbà yẹn mi mọ̀ ìyá tó bí mi o, pé ìyá tó bí mi lélẹ́yìí mi dá mọ̀.
Ẹ dá wọn mọ̀.
Ìyá bàbá, ẹ má gbàgbé, mo ní ìyá bàbá mi ni mo gbọ́njú mọ̀.
Ẹ wí bẹ́ẹ̀. Ẹ wí bẹ́ẹ̀.
Wọ́n ní màmá mi pé nígbà tí mo ti di ọmọ ọdún kan ó lé ló ti wá gbé mi kalẹ̀. Tó ti fẹ́ ọkọ mi tó ti lọ, kò dẹ̀ wẹ̀yìn wò mọ́ látìgbà yẹn. So tí gbogbo bí wọ́n ṣe ń sọ ìkẹlẹ́ kí mo mọ̀ pé ìyá mi nìyí.
Ṣé títí dòní?
Mo ti mọ̀, mo ti padà mọ̀, àmọ́ gbogbo ìgbà yẹn mi ò mọ̀.
Gbogbo ìgbà yẹn.
So mo ṣá ìrìn àjò yẹn, gbà tó di ya 2000, so mo kàn decide ni mo ti mọ màmá mi, mo màmá mi ní 1998 ni mo mọ̀. Àwọn ní àbúrò kan, Àfákìm. Àfákìm yẹn ló lóun máa ń rí fọ́tò mi lọ́rí ara wọn, tóun máa ń béèrè pé ta lẹ́nu yìí, àná sọ fún àkọ́bí àwọn nìyẹn, níbo ló wà? Ó wà lálórí nínú Ọlọ́run ò jẹ́. Sọ Àfákìm yẹn ló wá wá ṣàgbọ́lé wa bọ̀, kò fẹ́ra rẹ̀ hàn pé òun jẹ́ àbúrò mọ́mì mi o. Ó sọ pé ọ̀rẹ́ lèmi àtòun ní skul. Àtọwà fẹ́ra rẹ̀ hàn pé àbúrò mọ́mì wọn á ya jẹ. Ìyá ẹ̀ tó gbọ́ ọmọ kalẹ̀ látijọ́ tó lọ, wá rán wọn wá nísìn. So ó kàn ní òun jẹ́ àbúrò àmì ọ̀rẹ́ lèmi àtòun ní skul, sẹ́wọ̀n mi ò dẹ̀ mọ́ rí. Wọ́n á júwe ọ̀dọ̀ màmá dádì mi ni mò ń gbé, wọ́n júwe ọ̀dọ̀ wọn fún un. Bó ṣe wá ń sọ pé àìjọ Làtí lòun gbé mi wà, Làtí pọ̀ lágbólé wa bọ̀, Làtí á gbọ̀ náà máa ń pè mí, torí ìyá bàbá mi á gbọ̀ làwọn gbé kan tó kó wálé. So Làtí á gbọ̀, Làtí á gbọ̀ náà máa ń pè mí. So Làtí Kánò wà, Làtí aláwọn Làtí tó pọ̀. So lágbolé yẹn, sàǹpẹ́ tágbolé bá tóbi, wọ́n máa rìpíìtì orúkọ kan.
Ó pọ̀. Ó kọ.
So Làtí á gbọ̀ náà ń pè mí.
Jọra.
So ìgbà tó ṣàjúwe pé Làtí yẹn pé orí báyìí, ó ṣàjúwe fọ́tò tó rí, mo sì kéré o, fọ́tò tó ṣàjúwe pé àwọn ń lọ ṣàjúwe ṣáà mo wá tó bá tán ṣàfi mo lọ sọ́dọ̀, mo ṣàfi mo bá lọ́dọ̀ màmá dáàdì mi. So èyí mọ́mì mi, àwọn náà ti sọ fún un pé tó bá dágbo ilé wa kó lóun béèrè ìyá gbọ̀. Gbà tó wá ní Làtí ọmọ ìyá gbọ̀, nǹkan Làtí àgbọ̀ lẹ́ ń béèrè, wọ́n fi mú lọ sọ́dọ̀ mọ́mì mi. So ìgbà tán dẹ̀ débẹ̀ yẹn, mo bá níwájú wọn, èmi ń bọ̀, mo bá níwájú wọn tó ṣe ń júwe rẹ̀ pé ọ̀rẹ́ Làtí lòun, bí màmá dáàdì mi ní Làtí náà ló ń bọ̀ yìí. Ṣé mo wẹ̀ yín báyìí, ó kàn ṣẹ́jú sí mi ni pé kí n má sọ pé mi ò mọ̀ òun rí, ṣe àpò sọ pé ọ̀rẹ́ lèmi àtòun. So ní Làtí báwo ni, ó kàn ṣẹ́jú sí mi. Mo ní èmi náà kàn kì í, wọ́n ní àyè ṣé máa kí ni kan kàn fà mí lọ́wọ́ ni. Ó ní mi ò mọ̀ ẹ́ rí o, Akeem lórúkọ mi, èmi làbúrò mọ́mí ẹ̀, já máa lọ. So bá a ṣe jáde síta nìyẹn. Mo ní mọ́mì mi lẹ́ẹ̀ máa sọ, màmá tó bí mi, ó ní ẹ̀yin làbúrò wọn ní ẹ̀ níbo náà wà? Ó náà wà ńlọrin yìí náà, nílọrin yìí. So òun ló wá mú mi lọ síbi tí wọ́n wà ní Ìlọrin. So mo ṣe màmá mi nìyẹn. So mímọ̀ tí mo mọ̀ wọ́n yẹn, mo ti wá sábẹ̀ mi, mo sọ pé ọkọ táwọn fẹ́ kan kan kan, mo sáà ti pé mo mọ̀ wọ́n. Wọ́n ti wá introduce mi sí ẹni tó jẹ́ ẹ̀gbọ́n tiwọn, Ustaz Abdulgani, àfa lòun náà ní Ìkòròdú. Wọ́n ń pè bàbá yẹn ní Ustaz Olówó Nura. So bí wá tí mo wá wá sèkó ní yíya ìgbà tó di yíya 2000, wọ́n kàn wọ́n pé mi ì dúró sí Ìlọrin yìí mọ́. Ẹ̀bọ̀n mi wá tẹ̀lé ẹnì kankan wá, èmi fúnra mi mo wá wá. Ṣùgbọ́n mi mo wá lọ bá pé kán fún mi ládírẹ́sì ẹ̀gbọ́n wọn yẹn. So mo wá ọ̀dọ̀ ẹ̀gbọ́n wọn yẹn, ọ̀dọ̀ wọn mo wá wá ní Ìkòròdú ní Oríwù. So mo ṣe dọ́dọ̀ wọn ní year 2000, mo wá sọ fún wọn pé mo fẹ́ lọ lé kéwú. Ṣe pé mo ti ń lọ sí Márkàsù ní Ìlọrin, mo wá ní mo fẹ́ kéwú. Ẹ̀ máa fàdé làwọn àyìnbó wọn dùn pé àwọn fẹ́ kéwú. Wọn wá fi mí sí Dárù ní Ìkòròdú. So bẹ́ẹ̀ mo wà. Ẹni tó wá jẹ́ principal Márkàsì Lágége tí ilé kéwú Sheikh Adama, so òun wá wá àbúrò rẹ̀ wá sí Ìkòròdú yẹn. Àdúgbò kan ni òun àti ẹ̀gbọ́n mọ́mì mi yẹn wá ń gbé.
Meanwhile, ẹ̀gbọ́n mummy mi yẹn ni àáfàá tó popular ládùúgbò yẹn. Tẹ́ bá jẹ́ pé ẹ wá ọ̀tẹ̀lẹ̀ ń béèrè ẹni àáfàá, tẹ́ bá dárúkọ ilé wọn, ilé tọ̀dọ̀ wa yẹn náà máa mú yín wá. Àwọn náà ni ẹni báyìí ni wọ́n ń béèrè. Ṣùgbọ́n táwọn ènìyàn ń béèrè pé òun ń béèrè àáfàá Musa, wọ́n mú wọn wá sọ́dọ̀ wa. Ṣùgbọ́n ṣe mú wọn wá sọ́dọ̀ wa, tẹ́mi rí wọn, mo ní a mo sì mọ̀ wọ́n tẹ̀lé àwọn náà lórúkọ ṣé Usman Olóṣù. Mo sì Musa kí wọ́n ní ìwọ mọ̀ mi? Mo ní bẹ́ẹ̀ ni. Ah, Musa ni mo béèrè. Mo á ṣe mú wọn lọ. Mo á wá sọ fún stars pé ah, mo fẹ́ mọ́ríkàsì gangan ló wù mí lọ. Sẹ́wọ̀n kí mo ti ń lọ lé kéwọ́n Kòròdú. So kọ́dà mo ti wà ní class 2 ní Kòròdú yẹn. Mo á ní mọ́ríkàsì gangan ló wù mí kí n lọ. Àmì mọ́ríkàsì lè kéwú ńlá dẹ̀ ni ní gbogbo ilẹ̀ Yorùbá yìí. So lè kéwú ńlá tó lórúkọ popular.
Ẹni tí ò ṣe mùsùlùmí gan mọ̀.
So mo wá ní à pé principal mọ́ríkàsì ni bàbá yẹn, ẹ̀ sì bá wọn sọ̀rọ̀. Wọ́n ní mo ní wà, wọ́n ní ta ni? Wọ́n ní ṣíṣe wo lóṣù? Wọ́n ní mo ní wà lọ́dọ̀ àbúrò wọn. Wọ́n sì lọ nìyẹn. Wọ́n á lọ sọ fún wọn, wọ́n ṣáà kí wọ́n ní à ọmọ yìí fẹ́ wá sí mọ́ríkàsì. Wọ́n ní à kó máa bọ̀, kó máa bọ̀. Wọ́n á sọ fún mi pé tó bá ń bọ̀, ó sáà mú 3,500 dání. Ìyẹn bàbá yẹn sọ bẹ́ẹ̀. So mo ṣe wá bá wọn ní mo ṣe di èrò mọ́ríkàsì nìyẹn. So mọ́ríkàsì yẹn mo ti wá ń kéwú, mo ṣe ń kéwú, mo ti wà ní class 3, à ń pè ní salisa ìdádí bọ̀ kó lè yé tí máa ń sọ lárúbáwá yẹn pé salisa ìdádí àgbègbè àti yẹn wà ní class 3. So now tania ìdádí jàre bí class 2. So now mo wá máa àfa kan, ìyẹn wà ní bí ká sọ pé ó wà ní SS2, Tania Tauji lòún wà. So èmi wà ní Tania ìdádí SS2, JSS 2. Mo máa wá ń ṣe lesson lọ́dọ̀ ẹ̀ torí mo ní passion fún kéwú yẹn gan pé mo ń rántí tí mo fi sílé, gbogbo àwọn tíra tó wà nílé yẹn, pé mo gbọ́dọ̀ mọ kéwú yìí. So mo wá lọ ń ṣe lesson lọ́dọ̀ ẹ̀. Òun máa wá ń sọ àwọn ọ̀rọ̀ ìjìnlẹ̀ tó jẹ́ àwọn nǹkan tẹ̀mí nínú Islam. Tá bá ń sọ̀rọ̀ Islam, Islam wọn ní wọ́n pín lóríṣiríṣi ìṣẹ̀mọ̀. Nínú Islam, wọ́n ní àwọn onísùfì, wọ́n ní àwọn alùsùnà, ní àwọn tẹ̀bílíìgì. Ṣùgbọ́n kájá pé ẹja pín wọn sí méjì, alùsùnà àti sufi. Sọ lọ́ndà àwọn alùsùnà láti àwọn náà tún ní ẹ̀ka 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 lọ́ndà wọn lọ abẹ́ tiwọn. Lọ́ndà àwọn onísùfì, àwọn náà ní ẹ̀ka ẹ̀ka. Nínú àwọn onísùfì yẹn, Tìjàníyà wà, Kọ̀dìríyà wà, sòṣàṣìlíyà wà, Nàkṣàmbàdíyà wà. So báwọn náà ṣe bá wọn lọ. So àmọ́ Tìjàníyà ní àfa tí mo ní mò ń ṣe lẹ́sìn lọ́dọ̀ rẹ̀ yẹn. Bọ́ àwọn ọ̀rọ̀ tó máa wá ń sọ, ó jẹ́ àwọn nǹkan Ìjìnlẹ̀.
ìjìnlẹ̀.
Tó bá ń sọ̀rọ̀ aṣọ pé kó ní àyà yìí pé túmọ̀ báyìí àwọn àrùwá kan. Meanwhile, àtàtìgbà yẹn mo lóore ọ̀fẹ́, gbogbo gbà yẹn, gbogbo àtàtìgbà yẹn mo lóore ọ̀fẹ́, mo máa ń gbọ́rọ̀.
Gbọ́rọ̀ bíbọ̀.
Mo máa ń Gbọ́ ohùn.
gbọ́ ohùn.
So mo máa ń gbọ́ ohùn.
Látọ̀dọ̀ àwọn ẹ̀mí àìrí.
Látọ̀dọ̀ àwọn ẹ̀mí àìrí. So òun máa ń bá mi sọ̀rọ̀. So òun yẹn wá sọ fún mi pé ọ̀rọ̀ tó ń sọ yẹn, òun kọ́ ló ní, because ó máa ń gbé kalẹ̀ bí ẹni pé òun gangan lòun ní knowledge yẹn. But òun yẹn sọ fún mi pé òun kọ́ ló ní ọ̀rọ̀ yẹn, sọ fún pé kó jẹ́ kó mẹ́ni tó ní ọ̀rọ̀ yẹn. Mo á sọ fún un pé àfàlàtì, ẹ má bínú o, àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, mo lẹ ti ń gbọ́? Ó wà ní àlọ́dọ̀ ṣéwù àwọn. Ah, mo ní ẹ jẹ́ kí n mọ ṣéwù yẹn. Ó wà ní àmì ò lè mọ̀ wọ́n, pé irú mi bó ṣe gbé kalẹ̀ ni pé irú yín ò tí ì lè mọ̀ wọ́n, pé anything tẹ́ bá fẹ́ mọ̀, ẹ sọ fún mi, èmi ò lọ bá yín béèrè. Ní tí wọ́n bá sọ, màá wá sọ fún yín. Okay, so tó bá tún sọ̀rọ̀ yẹn, ohun yẹn ni àní sọ fún pé ẹni tó lọ́rọ̀ yẹn gangan kó jẹ́ kó mọ̀. Àní àfàlàtì, ẹ jẹ́ máa ṣe wí yẹn. Àní ẹ má worry, ẹ má worry, ẹ fàlàtì bọ́ Ọlọ́run gbé kinní yẹn gbẹ̀yìn ẹ̀. Ọ̀nà tó gbàgbé gbẹ̀yìn ẹ̀ nìyí, ó fẹ́ ṣe mọ́lúdì ẹ̀, máa mùsùlùmí ẹ̀ máa ṣe mọ́lúdì, birthday Prophet Muhammad lọ́dọọdún. So àfa yẹn fẹ́ ṣe mọ́lúdì, ṣéwù rẹ̀ tó ń gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ yẹn ló pè gẹ́gẹ́ bí àfa àgbà lórí ìjókòó. Ó wá invite èmi náà kí n wá. Mo wà lójú agbo, ṣéwù wọn yẹn ti dé. Àwọn ní ṣéwù Jamiu lórúkọ ṣéwù yẹn. So wọ́n ti dé. Wọn mọ̀ pé òru ní sábà máa fi ń ṣe mọ́lúdì wọn yẹn, wọ́n máa ń ṣe lálẹ́ mọ́jú ni. So mo wà lójú agbo, mo jókòó lẹ̀. Ọmọ tí wọ́n pè wá lólórin tó wá kọrin Islam, àwọn ọmọ olórin Islam yẹn, so ọmọ yẹn lèmi fẹ́ ṣe àgbèrè pẹ̀lú ẹ̀.
Nígbà náà.
Nígbà yẹn. So èmi àtọ̀rẹ́ mi tá a jọ lọ, àfáwàsíù, mo á sọ fún wọn pé Ọmọ yẹn pé kán jẹ́ ká mo fẹ́ jẹ́ ká lọ ká bá sọ̀rọ̀ tó bá ti kúrò lójú agbo yẹn.
Mo fẹ́ nàṣẹ́.
Ṣùgbọ́n tọ́lọ́ máa wá ṣe nínú àwọn elégbè rẹ̀, ẹgbẹ́ mi báyìí ló jókòó sí níbi ojú agbo tájọ wà. Ṣùgbọ́n yẹn kàn ṣe kó tó wá jókòó padà yẹn, mo wá pé, "Ah, mo fẹ́ rí ọ̀gá yín, mo níṣẹ́ fún wọn." Irọ́ tí mo pa nìyẹn pé mo fẹ́ invite wọn lọ sÓgbómọ̀ṣọ́, bá fẹ́ ṣe marriage, a ṣe marriage o.
Kẹ́ fi ráàyè.
Kí n fi ráàyè. Mo pe tí mo lè sọ tí ó fi lọ pé ọ̀gá ẹ̀ wá nìyẹn. Àwọn kan ló ń bọ̀, ó ṣe dìde sẹ́mọ̀, ọ̀gá ẹ̀ wà lójú agbo ní high table, tó wà lọ sọ̀rọ̀ sí létí pé ẹnìkan wà ń bẹ̀, wọn láwọn fẹ́ invite yín. Sọ ọ̀gá ẹ̀ wá dìde, èmi náà dìde, àwa jọ bọ́ sẹ́yìn agbo. Wọn á bá sọ pé, "Tẹ́yìn bá fẹ́ pè yín o, kí ni ẹ máa gbà?" Ni pé mo ní a fẹ́ ṣe marriage kan lÓgbómọ̀ṣọ́, pé abẹ́ẹ̀ dẹ́ ṣe perform yìí, mo like ẹ̀.
Ó wú yẹn lórí.
Ó wù mí, ah, mo fẹ́ kẹ́jẹ́ pé ẹ̀yin ẹ̀ wá kọrin bẹ́ẹ̀.
Oyin dùn.
Mo ní aside from that, mo sì fẹ́ràn yín o. Ẹ bá lè fún mi ní nọ́mbà yín. Ohun yẹn kàn sọ fún mi ni pé kúrò níwájú rẹ̀, lọ gbọ́ ọ̀rọ̀ bàbá tó ń sọ̀rọ̀ yẹn. Ah, mo ní alájà, ẹ má bínú, ẹ fún mi nọ́mbà yín, so màá pè yín. Mo wá gba nọ́mbà yẹn, mo sì kó wájú ẹ lẹ́sẹ̀kẹsẹ̀, torí tóun yẹn bá sọ, mo máa ń follow ẹ̀. Mo kó wájú ẹ lẹ́sẹ̀kẹsẹ̀, mo wá padà sójú àgbò, mo lọ jókòó lẹ̀. Bí bàbá yẹn ṣe wá ń sọ̀rọ̀, àwọn mystery tí bàbá yẹn wá ń sọ, àwọn nǹkan jinlẹ̀, àwọn nǹkan jinlẹ̀, máa pẹ́, ah, mi mà tún ríru ṣéwù eléyìí rí, ah, mi mà tún.
Wọ́n jinlẹ̀.
So mo ti mark face bàbá yẹn, bọ̀ mi lọ opportunity àti lọ bá wọn sẹ́wọ̀n pa table náà wà. Ṣùgbọ́n tó máa di ọjọ́ kejì, èmi àtọ̀rẹ́ mi tá a jọ lọ yẹn náà lájọ ń kọjá lọ, bá a ṣe pàdé ṣéwù yẹn nìyẹn.
Ọlọ́run gbé yín wá.
Bá a ṣe pàdé, ah, mo ní àfọwàsíù, ṣéwù àwọn afálàtì yẹn ló ń bọ̀ yìí. Bá a ṣe pàdé ara báyìí, a kàn kí wọn ní asàlámù aleykum, sàlámù aleykum sàlám. Bàbá yẹn kàn wò mí báyìí ní ọ̀dọ̀ mi lẹ́ ń lọ. Ọ̀dọ̀ wọn kọ́ là ń lọ o, sàǹpá ń kọjá lọ tiwa ni. Bàbá ṣe kí wọn sàlámù aleykum sàlám, bàbá yẹn wò, ọ̀dọ̀ mi lẹ́ ń lọ. Mo ní bẹ́ẹ̀ ni. Àfọwàsíù wà fà mí pé, "Ah, ọ̀dọ̀ wọn kọ́ là ń lọ." Mo ní ẹ Àwọn ni bàbá yẹn ní ẹ máa tẹ̀lé mi, ó kàn ní ẹ máa tẹ̀lé mi.
Òye àfà.
So àwa ń tẹ̀lé wọn lọ. So bá a ṣe ń tẹ̀lé, àfáà ṣe wá fà mí sẹ́yìn, bá a ṣe ń tẹ̀lé pé tá a bá dọ́dọ̀ wọn, tá a bá ní kí la fẹ́ rí àwọn fún kọ́, kí la sọ? Mo ní ká má wọrí, àárọ̀ lọ sọ. So bá a ṣáà dé, wọn mú wa délé wọn, a ṣe délé wọn. So àjòkó wọn kí wa, kí lórúkọ yín àfà? Mo ní èmi Abdulateef, ẹ̀yin kọ́? Abdulwasi. Àṣekòsí ẹ ọ̀dọ̀ mi àní tìjà. Bàbá yẹn wá dáhùn pé Tìjàníyà ni èmi o. So nínú Tìjàníyà dẹ̀kẹ̀ ní oríṣiríṣi Tìjàníyà ni tọ̀ríkọ̀ tó pé jùlọ nínú Islam, pé kò sí tọ̀ríkọ̀ tó pé tó dábàá ṣe. So kìnì mo wá ní meanwhile, kí n tó mọ̀ wọ́n, Kọ̀dìríyà lèmi ń ṣe, kì í ṣe Tìjàníyà. Mo wá sọ fún wọn pé Kàdìríyà ni mí. Bọ̀ pẹ̀lú gbogbo ohun tí mo ti gbọ́ lẹ́nu wọn, mo ti rò pé mo wá bá ṣéwì eléyìí lọ. Mo wá ní ẹ fún wa lọ́wọ́ náà ká di Tìjàníyà ń sìn náà. So tí wọ́n máa ń fún yàn lọ́wọ́ yẹn, bígbà tí wọ́n ká pé ní initiation, bígbà tí wọ́n sọ yẹn di member. So wọ́n máa bọ̀ yàn lọ́wọ́ báyìí, ó ní àwọn tó máa máa kà. So wọ́n bá dẹ̀ ti yọwọ́ yẹn.
Láti inú Quran.
No, kì í ṣe àtinú Quran. So bí àwọn ìlànà Sufi yẹn, àwọn àgbékalẹ̀ tí wọ́n ti gbé kalẹ̀ pé today I follow you as kìnìkan, today I be mo di ara yín, mo gba, mo jọ.
Wọn Lárúbáwá ni wọ́n sọ.
Lárúbáwá ni Gbogbo ẹ̀ Lárúbáwá ni wọ́n fi sọ gbogbo ẹ̀.
Kì í sí ìbò.
Kì í ṣe ìbò, kì í ṣe Yorùbá.
Kì í ṣe Yorùbá.
Lárúbáwá ni.
Òkìlíà.
So Lárúbáwá wọ́n fi sọ gbogbo ẹ̀. So tí wọ́n bá dẹ̀ ti fún yàn lọ́wọ́ yẹn tán, so wọ́n á dẹ̀ fún yàn ní iṣẹ́ láti lọ ṣe. Tẹ́rìbíyà máa bẹ̀rẹ̀. Tẹ́rìbíyà yẹn ni ìsọdi àtúnbí. Tẹ́rìbíyà yẹn, iṣẹ́ tó máa fún yàn náà ni wọ́n ń pè nǹkan kan nínú Tìjàníyà yẹn, wọ́n ń pè ní Sọ̀látùl Fàtì. So Sọ̀látùl Fàtì yẹn, wọ́n lè ní kó lọ ṣe, bóyá kó máa ṣe 3 3 13 lójoojúmọ́, 313.
Ok, yóò máa pè nǹkan yẹn.
Yẹn máa fà á bí ní tẹ̀sùbà. Yẹn máa fà á ní tẹ̀sùbà or 1100 lójoojúmọ́.
Ìyẹn ní lọ bí iṣẹ́ o.
Ah, kò ṣe tó gùn. Within 313 yẹn, ẹ̀ nílò 30 minutes ẹ ti kà tán.
30 minutes. Àyẹ̀wò yẹn dà.
So bẹ́ẹ̀ ṣe ń ka yẹn, wọ́n á wá, wọ́n lè fún yín lọ́jọ́ pé tó bá dọ̀tún la kẹ́ padà wá. So lọ́tún la tẹ́ bá padà dé yẹn, ìbéèrè tán máa bí yín ni wípé nígbà tẹ́ bẹ̀rẹ̀ àdúrà yẹn, kí ni tẹ́ rí àti pé bó lẹ ṣe ríra yín.
Ṣé ẹ̀yin ò rí nǹkan kan ni?
Àyẹ̀yìn ò rí o.
Ìgbà tẹ́ ka tí ẹ rí nǹkan.
Àá, túláàsì. Èèyàn máa rí. Ṣé màá Nítorí ọ̀pọ̀lọpọ̀ understand nípa Islam ni pé ìrìn àjò ẹ̀mí ni ìrìn àjò Islam. Ìtì Islam tá ń wò níta yẹn, ó jù bẹ́ẹ̀ lọ. Àwọn ẹ̀mí tó ń ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀sìn Islam, àwọn ẹ̀mí yẹn náà tún pín nínú ẹ̀sìn tí Sátánì ti ríṣẹ́ ṣe jù nínú Islam ni. Ẹ̀bí mi pé bò ní.
Bó ló ti jẹ́?
Ó gbé ẹ̀sìn yẹn kalẹ̀, ó design yẹn sẹ́wọ̀n kó ó ti so mọ́ Ọlọ́run, àyìnbá ti so ẹ̀sìn yẹn mọ́ pé tọ́lọ́run ni. So tọ́lọ́run tó so mọ́ yẹn, so ó wá design oríṣiríṣi síbẹ̀. So ohun tó design yẹn, ó máa hard láti sọ fún ẹni tá a bí sínú ẹ̀, tọ́ nínú ẹ̀, dàgbà nínú ẹ̀ pé kì í ṣe tọ́lọ́run, ní tìtorí ìrìn àjò tẹ́ ẹ̀ ń rìn, tẹ́ ẹ̀ ń ní èsì fún ni.
Èsì ń wà.
Èsì ń wà fún, result ń wà fún.
Bó o bá gbé ìgbésẹ̀ kan.
Tó bá ti ní ṣe báyìí, tó o bá ṣe, result rẹ̀ ó wà. Tàǹpà ní ìrìn àjò ẹ̀mí ni. Àwọn ẹ̀mí yẹn, wọ́n ń fi gbogbo journey yẹn sójú ṣe. So now, àwọn ẹ̀jẹ̀ sọ pé àwọn alùsùn náà, àwọn tó ń pa àwọn èèyàn, Boko Haram, Fulani herdsmen, àwọn Lakurawa, àwọn ISIS, àwọn Ashabab, àwọn gbogbo wọn yẹn, All Islamic jihadist.
Gbogbo wọn yẹn.
Ojú lásán kọ́ náà fi ń ṣe nǹkan ṣe.
Ó lẹ́mìí kan tí ń tì wọ́n.
Ó lẹ́wọ̀n ẹ̀mí tó wà behind it. Sójú lásán ni kéèyàn tó gbé ọ̀bẹ lé èèyàn bíi tiẹ̀ lọ́rùn ni?
Ìwọ ọ̀dájú burúkú kan rádaràda báyìí ni.
Ojú lásán kọ́ kéèyàn tó ọ̀bẹ ọ̀dẹ̀ ń dú èèyàn bíi ti tiẹ̀.
Tí ó sì máa ké.
Yóò sì máa ké. Ìwọ tó Ìwọ tó ń dùn yẹn, ó tún máa ṣe Allahu Akbar, Allahu Akbar.
Ó sì ní ṣàánú ẹ̀.
Ah, àwọn tó dúró náà ó tún máa ṣe Allahu. Sójú lásán nìyẹn? Ojú lásán ò ṣe wèrè.
Ìṣojú lásán.
Ojú lásán kọ́. Bọ́ àwọn gan ò mọ̀, use agent ni wọ́n.
Má ṣe o.
Ó lẹ́mìí tó ń bá kẹ̀. Àwọn táwọn á ní àgbọ́yé sí ẹ̀mí yẹn ni àwọn onísúfí. Àmọ́ àwọn èèyàn pààyàn, àwọn èèyàn dùnyàn lọ́bẹ, àwọn èèyàn yìnbọn fún yàn. Àwọn onísúfí, àwọn làwọn lágbọ́yé pé Ìsìláàmù o, ìrìn àjò ẹ̀mí ni, torí pé àwọn ẹ̀mí yẹn gangan náà ṣiṣẹ́ pẹ̀lú Prophet Muhammad. Right from the beginning, Yorùbá ní egbò máa tọ̀ràn.
Bẹ́ẹ̀ ni.
Okùn ní gùn kó sì máa níbi tó ti gùn wá.
Tó ti wá.
So àwọn ẹ̀mí yẹn gangan náà bá Muhammad gangan ṣiṣẹ́. So la ṣe rí chapter demon, ó wà nínú Quran, Suratul Jinn, Quran chapter 72.
Àwọn àlùjànnú.
Àwọn àlìjànú, pé àwọn àlìjànú sọ pé qalu inna sami'na Qur'anan ajaban, pé àwa gbọ́ wọ́n ń ka Quran yẹn, ajaban, ó sì yà wá lẹ́nu. Nípa àwọn ẹ̀mí yẹn sọ pé àwọn gbọ́, àwọn ẹ̀mí yẹn wá wá bá nàbí pé àwọn gba Islam. Pé àwọn gba Islam.
Láwọn ẹ̀mí àìrí.
Àwọn ẹ̀mí àìrí. Meanwhile, ta làwọn ẹ̀mí yìí? Àwọn ẹ̀mí búburú tí Bíbélì sọ pé Ọlọ́run lé kúrò lọ́run pẹ̀lú Sátánì ni. Àmọ́ ọ̀nà tí wọ́n gbà wá farahàn, ọ̀nà tó gbà farahàn fún ànábì Prophet Muhammad fúnra rẹ̀, ó ní ìmọ̀lára ẹ̀, torí òun fúnra rẹ̀ sọ wípé ẹ̀mí tó máa ń yọjú sí òun yẹn, òun ò rò pé ẹ̀mí Ọlọ́run ni.
wípé
Ó sọ fún ìyàwó ẹ̀ Khadija.
Níbo ló ti sọ nù Kùránì?
Àwọn Kùránì nìkan, nínú hadith.
Nínú àdìsí
Nínú hadith ló ti sọ. So now, ó sọ fún Khadija bẹ́ẹ̀, ó wà ní Sahih Bukhari, ó wà ní Muslim bẹ́ẹ̀. So ó wà ní Sahih Bukhari hadith 2, ó sọ bẹ́ẹ̀ wípé àwọn òun sọ fún àwọn ẹ̀mí tó ń yọjú sí òun yẹn, ẹ̀mí tó máa ń wá ń bá òun yẹn, òun ò rò pé tọlọ́run ni. Ó nítorí wípé ìṣesí tóun máa ń wà tẹ́mi yẹn bá dé, ara máa ń ní òun gan. Àmọ́ Àdíjà náà ni Sátánì ń lò láti tún ìgbèkùn rẹ̀ yẹn dè, ìyẹn ìyàwó ẹ̀, ṣe pé first wife ẹ̀ ní Khadija. So now, Àdíjà yẹn ni Sátánì náà lò. Àdíjà ló sọ fún pé rárá, pé ẹ̀mí Ọlọ́run ni. So now, nígbà tí àwọn ẹ̀mí yẹn wá ń bá ní tó ń dájú kọ àti ní tó ń rí, Quran chapter 90, Quran chapter 96, tí wọ́n pè ní the first chapter of the Quran, ipe ikra bí ismi rabbika alladhi khalaqa, ipe nígbà tí ẹ̀mí yẹn wá bá nínú cave tó wà, Darul Hira yẹn náà ń pè. So pé ẹ̀mí yẹn wá bá pé ó ń ṣe meditation bẹ́ẹ̀, ẹ̀mí yẹn wá bá bẹ́ẹ̀ mi yẹn ṣe yọ sí, ẹ̀mí yẹn wá sọ fún pé ikra, ó sọ fún pé má ana bi qari'in, ẹ pé mi ò lè ka o. Wọ́n ní ẹ̀mí yẹn fún lọ́rùn. Ó wà lákọọ́lẹ̀ bẹ́ẹ̀ o, pé ẹ̀mí yẹn fún ní ọrùn, ó fún lọ́rùn to the extent pé ó ń pọ̀ fóòmù lẹ́nu, ó jùlẹ̀.
Ẹ̀mí yẹn tún sọ fún pé ikra. Ó tún sọ fún pé má ana bi qari'in. Ànábì tún sọ fún pé èmi ò lè kà. Ẹ̀mí yẹn tún fún lọ́rùn. So process ìdàpọ̀ òun àtẹ̀mí yẹn, òun fúnra rẹ̀ mọ̀.
Bí ọwọ́ tó le.
Ọwọ́ tó le lẹ̀mí yẹn Fi mú òun.
lẹ̀mí yẹn fi mú òun.
Each time tó bá dẹ̀ ti dé, kò sígbà tó dé tánábì fẹ́ gba revelation tó máa ń gbà ní ìrọ̀rùn. Kò sí tó ń gbà ní ìrọ̀rùn. So ìṣídá kò ṣubú lulẹ̀, kó máa ṣe bí ẹni ń pọ fóòmù lẹ́nu. Ìṣídá kó lóun máa gbọ́ ohun agogo létí òun gbáùn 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 gbáùn. So èyí tó ló rọrùn jù, ẹlẹ́ẹ̀kẹta ni wípé ẹ̀mí ẹ̀ máa ń paradà. Ìyẹn kò dẹ̀ kí ń ṣe bẹ́ẹ̀ wá bẹ́ẹ̀ pé ó máa paradà, á wá gbé àwọ̀ ìkan nínú àwọn sàábì rẹ̀ wọ̀. So á wọlé wá bá, so a máa bá a sọ̀rọ̀ ọ̀bọ̀, òun nìkan ló máa ń recognize ẹ̀ pé ọ̀rẹ́ òun yìí ló dé yìí. Àwọn tó kù kì í mọ̀. So now, àwọn ẹ̀mí yẹn náà ń ṣiṣẹ́ nínú ẹ̀sìn yẹn títí di sí.
Ká padà sí ibi tẹ́ ẹ délẹ̀ kan tá a fi yàbá ibẹ̀ Wọn pé àgbà afáà yẹn ó ti ní kẹ́ lọ ka àwọn nǹkan kan.
ibẹ̀ yẹn.
Ẹ sì ti lọ kà. Ẹ̀yin náà sì rí àwọn nǹkan tí.
Ẹ ò ẹ kó mo náà lè sọ pé tó bá di ọ̀túnla kó padà wá. Ẹlòmíì wọn lẹ́ni tó bá dọ̀la kó wá. Ẹlòmíì máa ń ṣe lọ́sẹ̀ kan, ẹlòmíì lóṣù kan, ẹlòmíì ọlọ́dún kan. Ó depend bó bá ṣe tètè ní ìdàpọ̀ nínú ẹ̀mí. But ẹ̀já sọ pé wọn á ní tó bá dọ̀túnla kó padà wá. Kó wá dé ní ọ̀túnla yẹn, láì sọ pé ẹnìkan kan sọ fún ọ, láì ṣe pé wọ́n bá dé tí wọ́n bá kàn ní kí ni tẹ́ ẹ rí àti pé báwo lẹ ṣe ríra yín sí báyìí. Normal èsì tẹ́ gbọ́dọ̀ mú wá tí ó ṣàfihàn pé ẹ ti ní wùsùlù, wùsùlù náà ń pè ìyẹn ni pé ẹ ti wọlé, ni pé ẹ sọ pé, "Ah, mo kàn sáà ń rí i pé mi lọ lọ́hùn." Èsì tẹ́ gbọ́dọ̀ mú wá nìyẹn.
Lóòótọ́.
Tẹ́ sọ, èsì tẹ́ gbọ́dọ̀ mú wá nìyẹn. Tẹ́ bá ti lè ní mo kàn sáà ń rí i pé èmi lọ lọ́hùn, tẹ́ bá ti sọ bẹ́ẹ̀, ẹ ti wọlé. So ẹ máa kúrò ní ìpele tẹ́rìbíyà, so ẹ máa lọ sí tẹ́síkíyà. So tẹ́síkíyà yẹn ni sanctification. So wọ́n á increase iṣẹ́ yẹn. So láti bẹ̀ yẹn, ẹ máa kúrò sí tẹ́ríkíyà, so lílọ sí gbíga pátápátá bọ̀. Tẹ́ríkíyà, I mean, kí ni tẹ́ríkíyà yẹn? Ìyẹn wọn kì í ṣe tán tẹ́yìn ó fi tó ní ó fi kú, ẹni tó bá ìyẹn tó bá parí ìrìn àjò ẹ̀sìn Islam.
Ìpele
Torí pé ìpele yẹn ní ìpele mímọ̀ Ọlọ́run ṣiṣẹ́ ní gbogbo ìgbà yẹn. Ẹ̀yin gangan ó ti di Ọlọ́run, ẹ̀yin gangan ó ti máa ríra yín ní Ọlọ́run, ẹ̀yin gangan ó ti rí pé ìgbà yẹn rẹ́ẹ̀mù yẹn lẹ́ti rí wípé kò sí nǹkan kan tẹ́ ẹ lè ṣe, ẹ̀ ń ṣẹlẹ́ṣẹ̀ mọ́. So ẹ lè dá ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ ò lágbára. Kódà nígbà tẹ́ bá ti dé rẹ́ẹ̀mù yẹn lẹ́rìí pé ẹ kírun o, ẹ kírun o, ẹ confirm ara yín pé ẹ ti dọmọ àlìjánà látayé. Torí pé àwọn ìrìn àjò, àwọn rẹ́ẹ̀mù, àwọn tẹ́ máa máa rí, àwọn ẹ̀mí tí ó máa bá yín rìn àti tẹ́ máa rí nínú àwọn àlá yín yóò máa sọ fún yín pé ẹ ti kúrò lẹ́ni ọ̀tọ̀, ẹ ti kúrò ní normal àwọn èèyàn báyìí.
àwọn ẹ̀mí tí ó máa bá yẹn rìn. Ẹ ti dàkàndá.
Ẹ ti di àkàndá ọ̀tọ̀.
Ó ti dòdìdẹ.
So ìjọba yẹn ń ṣe bẹ́ẹ̀ nínú Islam. So lọ́dọ̀ àwọn oníṣùfì, àmọ́ lọ́dọ̀ àwọn alùsùnà kò rí bẹ́ẹ̀. Àpèjúwe wọn nínú Bíbélì, ká fi wọ́n wé Sadusi àti Farisi. Àwọn wo ni Sadusi? Àwọn wo ni Farisi? Àwọn Farisi, àwọn gbàgbọ́ wípé ẹ̀mí wà, àwọn gbàgbọ́ wípé àjíǹde wà, àwọn gbàgbọ́ wípé àwọn áńgẹ́lì wà. Àwọn Sadusi nínú Bíbélì, àwọn ò gbàgbọ́ wípé ẹ̀mí kan wà o, áńgẹ́lì kan wà o. Kí ni Bíbélì sọ? That's it. So ìyẹn sọ fún wa wípé Islam ò ṣe new thing, photocopy ní Islam. Kì í ṣe pé Islam jẹ́ new thing. Àwọn ẹ̀mí tó ṣiṣẹ́ nígbà yẹn tí wọ́n fi pa Jésù, so àwọn ẹ̀mí yẹn náà continue ṣẹ́ lọ́dọ̀ Muhammad.
Ìpele wo lẹ̀yin bá dé nínú Ìsìláàmù, nínú àwọn ìpele tẹ́ ẹ̀ tó lẹ́lẹ́kan?
Last ìpele ni, ìpele tó ga ni.
Ẹ̀yin gan ti ń ríra yín gbà pé Àlùjánnà ṣúọ̀ jù.
Ẹ̀yìn ká ṣáà ti gbà yẹn. Àwọn ṣùọ̀ o, látàyé ni o.
Kíkà.
Alátàyé ni pé wọ́n sọ náà pé alimọ̀bá aṣáràtú Yorùbá ṣùgbọ́n abẹ́lé jannati, pé àwọn 10 kan wà tí Ànábì fún wọn ní sàtífíkẹ́ẹ̀tì àlùjánnà láti ayé. Ó ní fafa'alu ma tasha'u fa innahum alubadiri, pé ẹ fírí ẹ̀yin wọ̀nyí 10, ẹ fírí àti ṣe ń tẹ́ ẹ bá fẹ́, torí pé ẹ ti bá òun Ànábì ja ogun Bádàrẹ̀.
So now, though àwọn afa kan takò ó pé kò sí tó ń jọ bẹ́ẹ̀, ẹ kò sí kinní kan, kò sí, but àwọn onísúfì ò ní ever takò ó, torí pé onísúfì gangan gangan, àwọn gangan ní ẹ̀mí Islam. Àwọn alùsùnà dà gẹ́gẹ́ bí body. Àwọn onísúfì gangan lẹ̀mí nínú Islam tó gbé Islam ró. Àwọn onísúfì ni body lásán ni àwọn alùsùnà. So òfin kàńtà wà láàrin wọn, wọn gbà fúnra wọn. So àwọn alùsùnà ò ní tò lẹ́yìn onísúfì kírun, torí wọ́n ní kèfèrí ni wọ́n, torí pé ògbọ́n tán gbàgbọ́ yẹn. So rẹ́ẹ̀mù yẹn, kí ni mo fẹ́ pé báwọn ní àwọn Sadusi àti Farisi sọ pé nínú Sadusi àti Farisi, ta ni wọ́n? They were Jews tí ń practice ẹ̀sìn Judaism. So nínú àwọn Judaism láti wá rí Sadusi àti Farisi. Àwọn yẹn gangan ni wọ́n pa Jésù, àwọn Sadusi àti Farisi, torí pé àwọn ní ṣéjú wa, àwọn ní Jésù wá sọ̀rọ̀ sí pé ẹ̀yin àgàbàǹgebè.
Ó bú wọn.
Ó bú wọn, ẹ̀yin àgàbàǹgebè. So ẹ̀yin wọ̀nyí, ó sọ̀rọ̀ sáwọn Sadusi, ó sọ̀rọ̀ sáwọn Farisi.
Ó dùn wọn. Bẹ́ẹ̀ni, kò yọ kankan lẹ̀.
So wọ́n dẹ̀ rí wípé n tó ń ṣe yẹn, ó ń expose àwọn, ó ń tú àṣírí àwọn, torí wípé wọ́n ń di ẹrù. Ó sọ nínú ìwé Matthew 11:28 pé ẹnbi tí Jésù ti yàn yín tí a di ẹrù, tí wọ́n di ẹrù wọlé lórí, ẹ wá sọ́dọ̀ mi, èmi ò fi ìsinmi fún ọkàn yín. Àwọn tó ń di ẹrù wọlé àwọn èèyàn lórí ní Sadusi àti Farisi. So ẹ̀kíní yẹn ló wà nínú Islam. Sect méjì náà ni bí Islam ṣe wà, Sufi àti àbọ̀ ìpele tó ga yẹn ní títí Tìjàní, àwọn tẹ́ríkìyà yẹn. So ìrìn àjò wa débẹ̀ nínú Islam.
Ìrìn àjò yín débẹ̀.
Tẹ dáadáa ní lẹ́yìn tá ànábì lọ.
Ẹ̀yin náà máa ń rí àwọn àlùjànnú àti àwọn ẹ̀mí.
Of course. Tọ́lá àgbà yẹn, wọ́n máa ń jáde kó nínú ara báyìí.
Ẹ̀ sì mọ̀.
Of course.
Bóyá lójú oorun.
Lójú oorun kọ́.
Ẹ jókòó.
Òye alákọ̀ọ́kọ́, ojú oorun ni, but ètò ìṣẹ̀lẹ̀ láfíà ò padà wá lójú oorun mọ́.
Níbi tẹ́ ẹ bá ìmọ̀.
So ṣe mọ̀ pé tẹ bá gbé òkúta yìí nísìnyí, tẹ gbé kalẹ̀ ní bíbá yìí, tẹ bẹ̀rẹ̀ sí ní ta epo sí i, tẹ wá ń kúnlẹ̀ fún láràárọ̀, ẹ kàn ń sọ̀rọ̀, ẹ kàn ń sọ̀rọ̀, tẹ bá máa fi sí bẹ́ẹ̀ lóṣù kan, ìyípadà máa wà. Kí ni ìyípadà tí ó wà ní pé kì í ṣòkúta yẹn gangan, ẹ̀mí kan máa wá visit òkúta yẹn, ẹ̀mí kan wá branch síbi òkúta yẹn. So ẹ̀mí yẹn ó máa communicate pẹ̀lú yín. So n tó bá ti jọ ara rẹ fún, so ó ní mo fi ní ìgbèkùn tí Sátánì design sínú Islam, ó package ẹ̀ ló ṣe ṣòro fọmọ mùsùlùmí àti jáde, tí kì bá ṣe pé pàápàá jùlọ nínú level táwa wà yẹn.
Ẹ̀yin tẹ́ ẹ pẹ́ ti wẹ̀, ẹ̀yin gan ti wú, ẹ ti di ọ̀jìnmì, ẹ ti dàgbà fáànù.
Tí kì bá ṣe pé Jésù gangan gangan gan.
Ìtàn yín yẹn, ó ń dùn mọ́ mi. Nígbà tẹ́yìn àti bàbá yẹn wá jọ sọ̀rọ̀, kí ló wá?
Nígbà tá a sọ̀rọ̀, so ìrìn àjò tó kọ́kọ́ bẹ̀rẹ̀ náà nìyẹn pé àṣetẹ́rìbíà, àṣetẹ́síkíyà, àṣetẹ́ríkíyà, ìrìn àjò yẹn ń lọ bẹ́ẹ̀, ìrìn àjò ń lọ bẹ́ẹ̀. Ní ẹ̀yìn ìgbà tí Prophet Muhammad lọ, ẹ̀yìn ìgbà tí Prophet Muhammad lọ, àwọn míì dìde, wọ́n ń pè wọ́n ní gáúsù. Àwọn gáúsù yìí, àgbékalẹ̀ Islam sọ pé wọ́n máa ń wá lẹ́ẹ̀kan per century, ní 100 years, ẹ̀ẹ̀kan péré náà ló máa wá.
Òòṣà làwọn yẹn.
Òòṣà ni.
Àkàndá.
So tó bá dẹ̀ wá, ó máa tẹ̀lẹ̀, ó máa milẹ̀, ayé máa mọ̀ pé ó wá, á nílapa. Èsì pé ó wá, wọn wá mọ̀ pé á wá ní wíwá tí ó wà ṣe dáúlà àmì tí ó wà ṣe ọlá. So àwọn yẹn ni onísúfí gbàgbọ́ wí. That is why tẹ́ ẹ̀ ṣe lè rí onísúfí tó pé dáadáa kò ní tako Jésù láyéláyé. Onísúfí ò ní bá yín sọ pé Jésù ò sí. Onísúfí ò ní bá yín sọ pé Jésù èso Ọlọ́run. Tóun gan ti rí, tẹ́mi gangan ti rí àmì pọ́ Ọlọ́run ni mí, báwo ni màá ṣe wá ní Jésù èso Ọlọ́run? Tí wàá mọ̀ pé ìrìn àjò ni. So onísúfí gbàgbọ́ pé àwọn tá a wí yìí, àwọn tá a pè ní gáúsù yìí, látòrí Adam ní gáúsù àkọ́kọ́. According to training Sufi, Adam ní gáúsù àkọ́kọ́, Noah ní gáúsù ẹlẹ́ẹ̀kejì, Abrahamu, Isaiah nínú wọn, Elisha.
Elisha wà nínú Kùránì.
Ó wà nínú lọ́wọ́ àwọn wà nínú Kùránì. Ò sọ Kùránì, mo sọ fún yín pé photocopy ní Kùránì, kì í ṣe pé Kùránì sọ new thing.
Sẹ́rí gbogbo ìtàn àwọn prophet tí Quran sọ pátá, tàbá Quran chapter 6, Surat An'am, láti àyà 80 títí wọ 90, gbogbo àwọn tí gbogbo prophet pátá tí Quran mention wọn, àwọn tí Quran sọ̀rọ̀ wọn náà nìyẹn. So gbogbo prophet yẹn, they were all Israeli prophets. Kò sí Arabian prophet níbẹ̀.
Àwọn wòlíì Israel tó wá láti Israeli.
Àwọn wòlíì tó wá láti Israeli tí Bíbélì sọ̀rọ̀ wọn, bíi Abrahamu, òun ni Ibrahim.
Bẹ́ẹ̀ ni, ó tọ́ ni.
So Noah, òun ni Nuhu.
Bẹ́ẹ̀ ni.
So Moses, òun ni Musa.
Musa. Bẹ́ẹ̀ ni.
Joseph, òun ni Yusufu.
Yusufu, bẹ́ẹ̀ ni.
Solomon, òun ni Sulaiman. So Elisha, òun ni Elias. So gbogbo wọn yẹn náà ni Jésù, òun ni Isa.
Isa. Ànábì Isa.
Gbogbo wọn yẹn, àwọn náà ni Kùránì repeat ẹ̀. Ìtàn wọn náà ni Kùránì dá padà. Ọkàn wa ń fi epo sí, fata sí kó lè dùn. Ó ń yọ kúrò, àfitì ẹ̀kún, á yọ kúrò, àfitì ẹ̀kún. So ó sọ̀rọ̀ nípa Gideon. Ó sọ̀rọ̀ nípa Saul.
Kí ló kọ Gideon?
So no N tó kàn sọ, ìtàn Gideon ló mú wá, kì í ṣe pé ó specifically mention orúkọ ẹ̀.
Kí ló kọ Gideon?
Ìtàn Gideon tó mú wá lélẹ́yìí, ó ní nígbà tí ó gbé ìtàn yẹn lé ṣàmì pé Gideon ni ó lọ gé àwọn òrìṣà nínú Bíbélì, nínú Book of Judges chapter 6, chapter 7. So ó lọ gé àwọn òrìṣà, òrìṣà líle bàbá ẹ̀. So ìtàn yẹn Kùránì sọ, àmọ́ ọ̀tọ̀ lẹni tí Kùránì gbé ìtàn yẹn lé lórí. So Abrahamu ni Kùránì sọ pé ìtàn yẹn ṣẹlẹ̀ sí. So ara àwọn historical fallacy tó wà nínú Kùránì nìyẹn. Ara àwọn ìtàn tó proof Kùránì pé kì í sọ̀rọ̀ Ọlọ́run nìyẹn. So now
Pẹ̀lú ìgbàgbọ́ ti yín.
Bó ṣe rí nìyẹn. Tí a bá study Quran, sọlọ́run lè ṣe mistake?
Ọlọ́run ò lè ṣe mistake.
Tọ́lọ́run bá sọ̀rọ̀ fún yín, ó sọ ìtàn bàbá yìí fún yín. So ìtàn bàbá yìí tó sọ fún yín, ó sọ wípé lápèjúwe pé bóyá ọmọ Abẹ́òkúta ni wọ́n, èèyàn dúdú ni wọ́n, wọ́n rí báyìí, wọ́n rí báyìí, wọ́n rí báyìí. Èmi wá dé ní 600 years after tẹ́yìn ti lọ. Sọlọ́run fẹ́ sọ the same ìtàn bàbá yìí fún yín, kọ́lọ́run yẹn máa sọ fún mi pé ó sọ fún yín wípé ìyàwó kan ni wọ́n ní, kọ́lọ́run yẹn á sọ fún mi pé ìyàwó mẹ́ta náà ni. The same ẹnìkan náà ló sọ̀rọ̀ yẹn.
Ẹ jẹ́ á tẹ̀síwájú látàpá abẹ́, ká padà sórí
Ká padà sórí So now, bí ìrìn àjò bàbá ṣe bẹ̀rẹ̀ nìyí. So àwa ń lọ bẹ́ẹ̀. Gáúsù tí mo wá sọ̀rọ̀ ẹ̀ yẹn, tí mo náà máa ń wá lẹ́ẹ̀kan per century yẹn. So tí kan bá lọ, so yóò ti sàsọtẹ́lẹ̀ ìpele lọ tóun lọ yìí ó kàn retí òun níbi báyìí padà. Wọ́n believe pé wọ́n ń pè ní tajali. Tajali yẹn ni transformation, ìpè gáúsù kì í kú, wọ́n máa ń sípò padà ni. Pé tẹ́yìn bá sọ pé ó ti kú bí yẹn, wọ́n ti tún bí níbòmí. So now, ìgbà bó ṣe ń lọ ẹni sìn o, ẹ̀jẹ̀ ń gbé látòrí bí a Shehu Abdulaziz Dibag. So ọmọ Iraq lòun. So ìgbà tó lọ, Shehu Abdulkadiri Kilani ó tẹ̀lé. Iraq náà ní bọ̀ ní Baghdad, kì í ṣe state kan náà. Ṣùgbọ́n àti Shehu Abdulkadir máa lọ yẹn, Shehu tó dìde lẹ́yìn rẹ̀ ní Shehu Tijani ní Fas. Fas yẹn so happen to be Iraq also. So now, ṣùgbọ́n tóun máa lọ, tí Shehu Tijani yẹn máa lọ, kì í ṣe pé wọ́n one time kan náà, 100 years ní tó distance tó wà láàrin wọn síra wọn.
After.
So now, nígbà tí Shehu Tijani máa lọ, Sheikh Ibrahim ló dìde, ìyẹn ní Senegal. Ó possible ẹ máa ṣe Ibrahim bàbá, ẹ máa rí fọ́tò bàbá kan, Shehu kan tó nírun wá báyìí. Fọ́tò rẹ̀ káàkiri gan.
Gidi,
Bó ti kúrò láti 1976 ni bàbá yẹn ti kú. So Shehu Ibrahim yẹn, so wọ́n gbàgbọ́ pé ẹnìkan ni wọ́n. Sheikh Ibrahim yẹn, òun náà ni Shehu Tijani. Shehu Tijani yẹn, òun náà ni Sheikh Abdulkadir. Sheikh Abdulkadir yẹn, òun náà ni Sheikh Abdulaziz Dibag. Sheikh Abdulaziz Dibag, òun náà ni bí kìíní yẹn ṣe lọ títí àwọn náà ń padà.
Wọ́n rọ̀ wá.
Òun náà gbàgbọ́ pé òun ni Muhammad tó dìde ní Maka. Èrèdí tí Sufi òfin ní tako Jésù nìyẹn o. So wọ́n gbàgbọ́ pé the same Muhammad yẹn, pé òun náà ni Jésù. Wọ́n gbàgbọ́ pé Jésù, òun náà ni Abrahamu. So wọ́n gbàgbọ́ pé Abrahamu, òun náà ni Noah. Wọ́n gbàgbọ́ pé Noah, òun náà ni Ádámù àkọ́kọ́. Ẹnìkan náà ni wọ́n kàn ń change ààyè, change position ni. Ipe so wọ́n dẹ̀ máa ń wá bẹ̀ per century. So kèé dẹ̀ ń pé méjì, kèé ṣe pé a máa ń ṣiṣẹ́ débẹ̀, mo ṣàdúrà débẹ̀, mo gbàwẹ̀ débẹ̀, àbí mọ́ látọ̀run ni. Òun ló wà lórí seat yẹn. Tó bá ti kú, seat yẹn máa empty nínú ẹ̀mí, in the spirit realm.
Tó títí tí ó fi tó time tí ó emerge padà níbi ìta tuntun bí. So tó bá ti emerge padà níbi báyìí ni ẹ kàn rí bọ àwọn èèyàn ọ̀pọ̀lọpọ̀ ló máa ń dìde pé wọ́n ń ṣiṣẹ́ fún orí seat yẹn, aṣàdúrà, á ṣe ẹ̀rí pọ̀pọ̀lọpọ̀ àwọn kìnnì kan, Gáúsù Saman, Gáúsù Saman, Gáúsù Saman. So bí ṣéwù yẹn. So now, nígbà tí Sheikh Ibrahim Senegal lọ, torí time, Sheikh Ibrahim Senegal, ìgbà tóun máa lọ, ó ṣàsọtẹ́lẹ̀ pé tóun bá fẹ́ dìde o, kán wá òun sí Nàìjíríà. Ó ti sọ tẹ́lẹ̀ pé tóun bá máa dìde o, Nàìjíríà nìkan wá òun sí. So now, Nàìjíríà tó máa wá sí yẹn ló mú kí ọ̀pọ̀lọpọ̀ ní Nàìjíríà ń bí kán dìde pé àwọn ní gáúsù mi, àwọn ní gáúsù mi, àwọn ní gáúsù mi. Bọ̀ ṣẹ̀ṣẹ̀ máa ti sọ pé wọn kì í ṣiṣẹ́ débẹ̀. Mo gbàwẹ̀, mo gbàdúrà kọ́ àbí mọ́ ní sẹ́mi alẹ́ nìkan ni pé ó kàn transform, ó kàn transform ni. So now, ìrìn àjò yẹn, bàbá wa tí mo ń sọ̀rọ̀ rẹ̀ yìí, bàbá ti discover ara wọn, wọ́n bára wọn páwọn làwọn wà lórí seat yẹn.
Yẹn.
Bàbá Shehu Jamiu tí mo ní, bàbá tí mo ní mo mọ̀ yìí.
Wọ́n ti discover ara wọn.
àwọn ti Discover páwọn làwọn ní seat yẹn, àwọn làwọn wà lórí ẹ̀ pẹ̀lú proof dání. Gáúsù yẹn sẹ́rí a lot ara tí Sátánì design sínú Islam lẹ́lẹ́yìí, àwọn tí Muhammad ò ṣe, tí Prophet Muhammad ò ṣe rárá nínú ayé rẹ̀, ṣe pé kò ṣe miracle kankan. No, Prophet Muhammad ò ṣe miracle kankan, kò ṣe miracle kankan. So àwọn tá à ń wí tí wọ́n ń wá lẹ́yìn rẹ̀ yìí, tí Sátánì ń gbé dìde lẹ́yìn rẹ̀ yìí, so wọ́n ṣe miracle. Jésù sọ, àwọn ni Jésù sọ pé wọ́n á ṣiṣẹ́ ìyanu tó bẹ́ẹ̀ gẹ́, wọ́n á fẹ́ tan àwọn àyànfẹ́ gan jẹ. Wọ́n ṣiṣẹ́ ìyanu lóòótọ́ o. Wọ́n ṣe iṣẹ́ ìyanu, wọ́n á perform, wọ́n ó máa empower wọn dáadáa. Àmọ́ gbogbo empowerment tó wù kó lè fún wọn, wọ́n á ríra wọn páwọn jù wọ́n mọ̀ lọ, wọ́n máa ń gbéra wọn sọ́ndà ìjọba rẹ̀. Wọ́n fi ń dá ọlá yẹn padà sọ́dọ̀, torí pé òun ni foundation tí Sátánì fi bẹ̀rẹ̀, tó fi fìdí ẹ̀sìn yẹn lélẹ̀. So now, ìrìn àjò yẹn, so ẹni tó bá ti bára rẹ̀ lórí seat yẹn, so ó believe pé òun náà ni òun ti ó ti wà ń bẹ̀. So gba àwọn tán dẹ̀ wá ń dù pé àwọn fẹ́ lọ bẹ̀, àwọn fẹ́ lọ bẹ̀ yẹn, wọ́n á juwọ́lẹ̀ fún.
Bàbá yẹn sì wà láyé báyìí?
Wọ́n ti sùn. So now, tẹ́fù wá mọ̀ wípé ntí Sátánì ló design yẹn. So bá a ṣe lẹ́yìn báyìí nìyẹn tó yẹn, tẹ́fù mọ̀ pé ìjọba ohun gbogbo lọ́wọ́ Jésù ló wà. So yẹ kí Jésù lè múru ẹni tó tó yẹn. Bàbá wa yẹn gba Jésù.
Wọ́n di Kírísítẹ́nì.
Wọ́n di bíṣọ̀bù kan tó kó láyé.
Ìkílẹ̀ pọ̀ kàn wọ́n lẹ́ẹ̀kan sí náà.
Shehu Jamiu Yusuf, Fadilatu Sheikh Muhammadu Jamiu Yusuf.
Fadilatu Sheikh Muhammadu Jamiu Yusuf.
Wọ́n wá di Bishop Joseph kan tó jáde láyé.
Ìyẹn tó yà mí lẹ́nu.
Wọ́n di Bishop Joseph kan tó jáde.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣeun. Ọ̀rọ̀ bàbá nísìn. So bí ìrìn àjò yẹn ṣe ń lọ, ṣe máa pa sọ wípé wọ́n ríra wọn páwọn làwọn wà lórí seat yẹn.
Ẹ̀yin ti ka gbogbo kéwú ẹ ti.
Ah, ah. So àwọn daddy wọn yìí, so àjọ wà pẹ̀lú bàbá ni.
Muslim gbogbo àwọn náà tẹ́lẹ̀?
Bẹ́ẹ̀ni.
Àfáà ní sà.
Bẹ́ẹ̀ni, inú Islam ọmọ yìí sí.
La ilaha.
So àwọn daddy ìyá ẹ̀ àjọ àwọn tájọ wà ní ìyá ọkọ ìyàwó wọn ni. So gbogbo wa jọ wà lọ́ndọ̀ bàbá ni, mùsùlùmí ni wọ́n. So now, bí bàbá ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò, tí ìrìn àjò yẹn tán discover bí ìrìn àjò yẹn ṣe ń lọ, àwọn ohun tó jìnnà, àwọn ìmọ̀ tó jìnnà tó jẹ́ nǹkan ti tẹ̀mí, bàbá sọ àwọn prophecy tá a sì wà nínú Islam tó dẹ̀ ti wá sí ìmúṣẹ.
Ráwọn prophecy wo?
Ẹ ṣeun. Inú Islam la wà tí bàbá ti sọ wípé ní uniform Nàìjíríà yẹn o, àwọn ọlọ́pàá, uniform táwọn ọlọ́pàá ń lọ pé black ni, ikọ̀ wọn máa change ẹ̀, kò ní lo black mọ́, blue náà máa jẹ́. Ìpè torí Sátánì ló fún wọn ní black yẹn, ìpè yẹn ní ọlọ́pàá Nàìjíríà làbọ̀dé ṣe wà lára wọn. Ìpè bọ̀ Ọlọ́run ṣe tán, ó ti bù síjú àánú wo Nàìjíríà, ó máa change wọn yẹn, á change uniform yẹn kúrò ní black á di blue. Kò tí ẹ̀ tí sì ti jẹ́ blue yẹn rárá, black náà ṣe ń lò ń gbà yẹn. Mo sọ̀rọ̀ bíi 20 years ago.
Bó tiẹ̀ jẹ́ pé kò tí ì yí padà tán.
Kò tí ì yí padà tán.
Ṣùgbọ́n bí ẹ̀ bá ń wakọ̀ lọ, téèyàn bá sì ráwọn tó wọṣọ blue, ọkàn yẹn sì máa balẹ̀ díẹ̀.
blue yẹn, á mọ̀ pé Pé ju àwọn black lọ.
Òótọ́ mọ̀ ni.
So lára prophecy tí bàbá sọ, àwọn ọmọ ní Fuji sẹ́wọ̀n fáwọn náà ń rè ní ìgbà kan Nàìjíríà, kò sí ti ń jẹ́ hip hop.
Bẹ́ẹ̀ni.
Kò sí pé Nigerian hip hop, àwọn tá a bá ń gbọ́ hip hop, Àwọn Bàrí, Kollington, Wàsíù Àyìndé, Òbésèré kankan, Pasuma.
àwọn Bàrí là ń gbọ́.
So àṣà ti gba yẹn ni bàbá ti sọ wípé ètè àkókò ń bọ̀ tí ń jẹ́ Fuji, wípé torí time Fuji ti wọ mi nínú ẹ̀mí.
Ike tí ń jẹ́ fújì ó lọlẹ̀, hip hop ló máa dìde ní Nàìjíríà. Ipe àwọn ọmọ pé bàbá, bí bàbá yẹn sọ ní òyìnbó náà fi sọ pé that America mentality, wọ́n ti transform ẹ̀ wá sí Nàìjíríà. Ike bí hip hop ṣe ń reign lamẹ́ríkà yẹn, Nàìjíríà ni ó ti máa reign. Ẹ pé so kò ní sí ọmọ onífújì, ọmọ àwọn onífújì ni ó padà máa feature àwọn ọmọ ní hip hop yẹn, torí pé àwọn ló kàn láti ṣèjọba. Kò tiẹ̀ tí sì ti ń jẹ́ hip hop ńgbà yẹn tí bàbá ti sọ. Kò tí sì ti ń jẹ́ hip hop. So nígbà yẹn, so bàbá ti jẹ́ kí a mọ̀ yìí pé ìjọba Nàìjíríà
Ẹ o.
ó sì máa di ìjọba àgbáyé. Bí Nàìjíríà ṣe jẹ́ corrupt nation, Nàìjíríà máa di position tí Amẹ́ríkà wà yẹn. Bàbá sọ pé Nàìjíríà ń bọ̀ ní position yẹn. Pé But world power yẹn ó máa kúrò, even in the spirit realm.
Ìyẹn máa lágbára.
Ìgbà tó kúrò, bàbá sọ pé wọ́n ti shift agbára yẹn kúrò lọ́wọ́ Amẹ́ríkà báyìí, nínú ẹ̀mí ó ti wà. Pé ìyẹn ló fa gbogbo ìṣòro tí Nàìjíríà ń dájú kọ.
Ìgbà tó wá.
Àwọn tó wà behind ìṣòro yẹn gangan, àwọn òyìnbó ni, tí ò fẹ́ kí Nàìjíríà ó sinmi. Nítorí pé àwọn òyìnbó tẹ̀ ń wò yẹn, wọ́n ń rìn ìrìn àjò ẹ̀mí ju black gan lọ. So wọ́n mọ ohun tó ń lọ nínú ẹ̀mí, wọ́n mọ̀ pé sẹ́mọ̀ pé world power ń shift ni. Jàǹpá àwọn Romans Ó ń sún ni.
Ó ń sún ni.
Jàǹpá wọ́n ti wà ń bẹ̀ rí.
Gíríkì ti wà agbára rí.
Ṣeun. Àwọn Iran ti wà ń bẹ̀ rí.
Ìgbà kan rí Nebukadnessari jẹ́ alágbára yìí.
Nebuchadnezzar ẹ̀ happen to be where nínú
Babylonian, àwọn
Babylon, that is Iraq. Iraq ni.
Wọ́n ti lágbára rí.
Ní time Daniel, ẹ pé Daniel sọ pé nínú ìwé Daniel pé wọ́n ní balógun Persia de àdúrà Daniel lọ́nà. Persia happen to be Iran lénìí, but Iran ní Persia náà ń jẹ́ ńgbà yẹn, àwọn ni world power wà lọ́wọ́ wọn nígbà yẹn.
Torí Media àti Persia wọ́n jọ jẹ́ alágbára ńgbà náà.
So, wọ́n so Alágbá àwọn ní Iran gangan ní power yẹn wà lọ́wọ́ wọn. So ó ti shift, ó kó lọ́wọ́ Rome. Ní time Jésù, Rome ní world power wà lọ́wọ́ wọn.
Ló lágbára ńgbà náà.
Àwọn náà ní world power. Sàǹpẹ́ kìnìún yẹn shift, ó ti shift sí USSR, àwọn Czechoslovakia wọ́n ti lò ó. So ó shift kó lọ́dọ̀ wọn, àwọn Russia. Russia ti wọ̀ ní world power. Àwọn Russia gan ló ti kú tó fi bọ́ sọ́dọ̀ America. So ó máa America, so àwọn ló máa kú lọ́dọ̀ wọn náà, torí kèsì tó ń stable síbi kan, Ọlọ́run máa ń shift ẹ̀ ni.
Amẹ́ríkà àti Gẹ̀ẹ́sì. Yóò ti wà pín yẹlẹyẹlẹ báyìí ni.
So bó ṣe kìnìún yẹn sí bọ́ bá Ẹ yes, ẹ wọ àwọn tó ti ń dìde fún ìjọba
Ó ti ń pín yẹlẹyẹlẹ báyìí. Ó ti ṣòro fún ìlú kan tàbí orílẹ̀-èdè kan ṣoṣo láti jẹ́ alágbára lágbàáyé láyé báyìí.
Láyé ayé báyìí. But àtọlọ́run ló máa ṣe. So now, nínú Nàìjíríà, ìran wo wá ni yóò jẹ́?
So, nígbà tí wọ́n wá ń sọ pé Nàìjíríà sì ń padà bọ̀ wá di orílẹ̀-èdè alágbára ayé àgbáyé, tí ẹ sì gbàgbọ́?
100%. Kò sí tí bàbá sọ tá a doubt ẹ̀.
Nígbà náà.
Nígbà yẹn, even up to date, wọn sì láyé mọ́ báyìí. Gbogbo àsọtẹ́lẹ̀ wọn pátá
ní ń wá sí ìmúṣẹ.
Ó ń wá sí ìmúṣẹ lọ́kọ̀ọ̀kan, ó ń wá sí ìmúṣẹ lọ́kọ̀ọ̀kan. So nínú àsọtẹ́lẹ̀ wọn, Yorùbá ó máa di leading language in the world.
Èdè tí mò ń sọ lọ́wọ́ yìí yóò di èdè agbára àgbáyé.
Ní tá à ń sọ, Yorùbá tá à ń sọ yìí, àwọn Òyìnbó, Yorùbá ó di èdè tí wọ́n máa wá kọ́.
Tí wọ́n wà máa sọ.
Ó sì ti ń ṣe.
Ẹ wọ́n ti ń kọ báyìí ná, wọ́n ti ń kọ báyìí.
Ó sì ti pẹ́ tí bàbá ti sọ.
Yóò tọ́dún mélòó báyìí wọ́n ti sọ?
Ah! Tí bàbá ti sọ, tí n bá bójú ẹni sọ pé yá 20 years.
Ní láti bí 20 ọdún sẹ́yìn.
Tí bàbá ti sọ pé Ìran Yorùbá nínú orílẹ̀-èdè pé nítorí pé tá a bá sọ pé Nàìjíríà, ṣe pé Yorùbá wà nù Nàìjíríà.
Wọ́n ti sọ tẹ́lẹ̀.
Ẹ bọ̀, níbo ni ó ti ṣẹlẹ̀ ní Nàìjíríà? Nínú ìran Yorùbá. So ìyẹn náà wà nínú ogun tó ń ja Yorùbá náà lọ́wọ́ báyìí.
Pé Yorùbá gan ṣì ń bọ̀ wá di agbára àgbáyé.
Yorùbá ń bọ̀ wá di world language. Bí English ṣe jẹ́ world language náà, Yorùbá, bàbá ní Yorùbá ń bọ̀ wá di world language. Èdè tá à ń sọ yìí, ó ń bọ̀ wá di world language.
Èdè tí ó fẹ́, èyí tí ó yí ká àgbáyé.
Tí ó yí ká àgbáyé, táwọn èdè tó kù ó máa wá kọ́.
Bó o báyìí tí ì gbọ́ Yorùbá, o ò tí ì lajú.
o ò Lajú, o ò tí ì lọ.
O ò tí ì sọ èdè.
O ò tí ì sọ èdè. Owó tá à ń ná, tí Yorùbá bá ń ná owó yẹn, ó di world leading currency. Ara àwọn àsọtẹ́lẹ̀ bàbá nìyẹn.
Ọlọ́run ló mọ bí àwa yìí yóò wà ńgbà náà báyìí o.
So bàbá ti sọ pé ìsìláàmù yìí, ẹ̀sìn ìsìláàmù yìí, ó máa di ẹ̀sìn àtijọ́.
Ó máa dẹ̀sìn àtijọ́. So ó máa di ẹ̀sìn tó jẹ́ sí pé àwọn tó bá ń ṣe gan-an, wípé kì í ṣe pé yóò parẹ́ pátápátá, wípé àmọ́ Ọlọ́run kan máa ṣẹ́kù fún ìrántí wípé ẹ̀sìn kan ti rí ìnírí tí ń jẹ́ ẹ̀sìn Islam.
Ìgbà tí wọ́n ń sọ àsọtẹ́lẹ̀ yìí, wọ́n ì ṣe Muslim mọ́.
Ní ìgbà tásọtẹ́lẹ̀ tí Islam yìí wáyé, so àti complete Christian, àmọ́ Jésù ti ń wá. Àmọ́ gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ náà àṣìwànú mùsùlùmí complete, àrìnrìn àjò Jésù tẹ̀ ti dé rárá.
Kí lẹ kó kọ bàbá lẹ́ẹ̀kan sí náà?
Fadilatu Sheikh Muhammadu Jamiu Yusuf.
Àwọn ni wọ́n ń sọ àwọn àsọtẹ́lẹ̀ wọ̀nyí.
Bẹ́ẹ̀ni. So bàbá sọ nínú àwọn tí bàbá ti sọ pé nínú oore tọ́lọ́run ṣe fún ìran Yorùbá tí ò tí ì farahàn, ní tìtorí pé Yorùbá wà lóko ẹrú, wọ́n ṣe sọ́nà ní pé Yorùbá wà lóko ẹrú, pé ọ̀rọ̀ wọn sódà gẹ́gẹ́ bí ìgbà tí àwọn ọmọ Ísírẹ́lì wà lóko ẹrú Egypt, tí ògo tá a fi fún wọn ò farahàn, pé a lot ló wà lórí ilẹ̀ Yorùbá as a whole ní àwọn mineral resources tí world kankan ò tí discover ẹ̀ rí, tó níye lórí ju leading mineral resources láyé lónìí lọ. Pé mineral resources tó lówó lórí jù lónìí, mineral resources wà nù ilẹ̀ Yorùbá yìí tí wọ́n ì tí ì rí, wọn ì discover rẹ̀, tọ́lọ́run sì tọ́jú ẹ̀ síbẹ̀. Pé torípọ̀ wà nù tí Yorùbá ó padà fi sọ̀rọ̀ Lọ́jọ́ iwájú nígbà tí wọ́n bá dòmìnira.
lọ́jọ́ iwájú.
Ọba ó sì wà ń bẹ̀.
Àṣírí.
So àwọn ìrìn àjò bàbá tó tayọ sẹ̀mọ̀ àwọn tó ń sọ yẹn tí ẹ̀rí dẹ̀ ń tẹ̀lé. So àwọn tó ń sọ yẹn wípé so yóò dé time tó jẹ́ sí pé ẹ̀sìn Islam, ojú kálukú padà là. Gbogbo yẹn a sì ń claim pé mùsùlùmí ni wá o, bọ̀ a ti ń pe orúkọ Jésù, bọ̀ kì í ṣe pé à ń lọ any church, kì í ṣe pé à ń bọ̀, a ti gbà pé bàbá ti jẹ́ ká mọ̀ pé gbogbo ayé pátá, Jésù yẹn nìkan ṣoṣo náà nìdí, wípé Sátánì ló wá gbé ẹ̀sìn Islam kalẹ̀ láti shift focus àwọn èèyàn kúrò lọ́dọ̀ Jésù ká má bàa rí ìgbàlà.
Kí ni bàbá Fàdílátù Muhammadu Jamiu Kí ni wọ́n bá dọ̀dọ̀ Jésù?
Shehu Muhammadu Jamiu. Yusuf. Àwọn kọ́nà bá nǹkan dọ́jọ́ Jésù, Jésù fúnra ẹ̀ ló wá wọn wá.
Gẹ́gẹ́ bí Àgbà ẹlẹ́sìn Islam.
Ẹ ṣeun. Ṣe mọ̀ pé tó bá jẹ́ ohun èlò, ohun tá a bá yé sínú rẹ̀ látọ̀run pé kó wá yé sínú ayé ni wàá yé. Ohun tá a yé sínú èèyàn látọ̀run, òun ló dá ayé yé sínú ayé.
Ìṣẹ̀lẹ̀ wo ló ṣẹlẹ̀ tó yí wọn padà kúrò ní inú ìgbàgbọ́ wọn?
Ẹ ṣeun. Ẹ ṣeun. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tó yí bàbá kúrò nínú ìgbàgbọ́, ṣe mọ̀ pé láti ìgbà tá a ti wà nínú mùsùlùmí, bàbá jẹ́ àáfàá àgbà, wọ́n jẹ́ onímímọ̀, wọ́n jẹ́ àrínà. Bàbá máa fún wọn lẹ́bùn ìrìnà. Bàbá ń rí, ó ń gbọ́. So nínú ìrìn àjò, ẹ ṣe mọ̀ pa ní wọ́n discover ara wọn pé wọ́n rí pé àwọn làwọn wà lórí seat yẹn, ta ní ẹnìkan ṣoṣo ló máa ń wà ń bẹ̀ per century yẹn. So nínú ìrìn àjò yẹn ni Jésù ti wọlé wá, tí Jésù wá sọ fún wa yìí pé àga yẹn, kò sẹ́nì kankan tó jókòó sórí àga yẹn, wípé Sátánì gangan ló ní àga yẹn o. Kò sẹ́nì kankan tó gbé sórí àga yẹn. Confirm reality Sátánì lórí ilẹ̀ ló ṣe jáde pé ipa ẹnìkankan ò kì í ká ẹni tó bá wà lórí àga yẹn. Kò sí ipa ẹnìkankan tó máa ká ẹni tó bá wà lórí seat yẹn. Ipa ẹnìkankan ò lè ká, torí pé ẹnìkankan ò ká Sátánì ju Ọlọ́run lọ. Ìpè sàmọ̀ pé Sátánì ẹ̀mí ni, ẹ̀mí ayérayé dẹ̀ ni, ẹ̀mí tó ti wà káyé igan tó wà ní. So ìjọba rẹ̀ tó wá ṣe nínú ayé, ó ráyè establish ìjọba, ó establish ẹ̀ káàkiri bọ̀, ó fẹsẹ̀ ìjọba yẹn múlẹ̀ nínú Islam. Bàbá mú wa lọ́nu Bíbélì nínú ìwé Tẹsalóníkà kejì tó ní èmi yóò gbé ìtẹ́, I mean ìwé Isaiah chapter 14.
Bí bàbá ṣe ń ka Kùránì nígbà náà, wọ́n tún máa ń ka Bíbélì.
Ẹ mọ̀ pé àwọn kọ́ gbogbo ayé Jésù ti ń wá, á tọ́ka ẹsẹ̀ Bíbélì fún wọn pé Láti inú ẹ̀mí.
láti inú ẹ̀mí.
Bàbá òun ka Bíbélì, bàbá máa ń sọ á ní sẹ́ mò ń ka Bíbélì ni. Tó tí n bá wá sọ nǹkan kan, tẹ bá lọ Bíbélì ṣe ẹ̀ ní bá bẹ́ẹ̀. Tí bàbá bá sọ, tó bá sọ̀rọ̀ ẹni tẹ bá wo Bíbélì, ẹ bá pé bẹ́ẹ̀ ni, tí mi ì dẹ̀ ka Bíbélì, kì í ṣe pé ń ka Bíbélì.
Bàbá wa tọ́ka sí Bíbélì kan.
Bàbá ní ìwé Àìsáyà tí Sátánì fi sọ wípé màá gbé ìtẹ́ mi ga ju títí Ọlọ́run lọ, màá wà lókè. Àìsáyà chapter 14, tabaka láti ẹsẹ̀ 12, pé màá wà lókè ìran ènìyàn, pé èmi ò máa jẹ́ Ọlọ́run fún wọn.
Tí ohùn yẹn fọ̀ pé lónìí la ké ọ lulẹ̀, ìwọ ìràwọ̀ òwúrọ̀, kí ló ṣe é tó fi jábọ́? Ìpè so prophecy yẹn, ohun tí ìran tí wòlíì Àìsáyà rí tó sọ síta yẹn, nínú Ìsìláàmù, Sátánì sì ń ṣiṣẹ́ tọ ọ̀rọ̀ yẹn for the fact pé wọ́n lé kúrò lọ́run torí gbólóhùn yẹn, ó sì ń ṣiṣẹ́ tọ̀ nínú ayé níbi tó ti wá múṣẹ nínú Islam. Wípé nínú gbogbo Ọlọ́run pátá, gbogbo tí ń claim Ọlọ́run sẹ́mu Ọlọ́run pọ̀.
Bẹ́ẹ̀ni.
Gbogbo tí ń claim Ọlọ́run, Ọlọ́run Allah nìkan lọ́lọ́run tó claim Ọlọ́run lórí gbogbo tí ń jẹ́ Ọlọ́run. Òun ni ìwé Tẹsalóníkà yẹn sọ. Bàbá tún kó sí Tẹsalóníkà yìí pé tó sọ yìí pé ẹ má rò pé títán yóò dé nísinsìnyí, òpin ò lè dé nísinsìnyí bí kò sí pé a kọ́kọ́ fi ọmọ ìgbé ìnìhàn náà tó jòkó sínú tẹ́ḿpìlì Ọlọ́run, tó ń gbéra rẹ̀ ga sí ohun gbogbo tí à ń pè ní Ọlọ́run àti tí à ń jọ́sìn fún, ipe ẹ̀mí Allah ni àsọtẹ́lẹ̀ yẹn ń bá wí.
Bàbá sọ bẹ́ẹ̀.
Bàbá sọ. So now, a wá rí i pé gbogbo Ọlọ́run pátá, kò sí Ọlọ́run kankan tó ń claim pé òun lọ́lọ́run lórí gbogbo Ọlọ́run, tó ń claim pé òun lọ́lọ́run tóun dá gbogbo nǹkan ju Ọlọ́run Allah lọ. Quran chapter 14.
Ẹ̀yin kéwú dáadáa, kí ni ìtumọ̀ Allah?
Allah is a title. Tí a bá sọ pé Allah, Allahu, so ó jẹ́ the God.
The God.
Òun gangan kọ́ lórúkọ Ọlọ́run, the God.
Yorùbá ó pè Ọlọ́run ní Olódùmarè.
Ọlọ́run. Olódùmarè.
Àbí Ọlọ́run.
Àbí ká pè ní Ọlọ́run.
Yorùbá yìí tiẹ̀ pé Olódùmarè lásán, Ọlọ́run Olódùmarè.
Àmọ́ the word Allah is the God.
Àwọn òyìnbó pé Almighty God.
God. So now, tá a bá sọ pé Allahu, alif, lam, lam àti how. Sẹ́rí alif àkọ́kọ́ àti lam tó tẹ̀lé nínú kéwú, so wọ́n máa ń pè ní marifa. So marifa yẹn ni di tá a fi dá pé the God, the
Ọlọ́run náà.
So now, n tí ń jẹ́ Ọlọ́run gangan ni ìlàhùn, alif, lam àti how. Sẹ́rí tó jọ yìí máa pé alif àti lam yẹn kì í sáré ní tá a fi kàn sọ pé the God. So now, tá bá wo Quran chapter 1, Quran chapter 1, tá bá wo láti bis, tá bá sọ pé Bisimilahi Rahman Rahim. So Bisimilahi Rahman Rahim yẹn, Allahu yẹn pé aráàfin márààrún yẹn pé, lẹ́tà márààrún yẹn pé. Tá bá wá padà sí the next verse tó tẹ̀lé pé alihamdulilayi, alif àti lam yẹn àti já kúrò, ó ti kù lillahi, pé li ilahi ni. Àmọ́ torí èdè báwọn elédè ṣe ń sọ, wọ́n á ṣe ìdè gáàmù náà pé wọ́n á ti kàn bọ̀nú ìkan. So máa wá ní lillahi. So lillahi yẹn ni pé ọpẹ́ ni fún Ọlọ́run. So now, ó wà ní Quran tó sọ pé innama ilahukumum ilahum wahid. So dájúdájú Ọlọ́run yín o, Ọlọ́run ẹyọ kan. So the word Allah, a sọ pé the God, Ọlọ́run èwo là wá ń sọ?
Tán kí èdè póríṣi. Yorùbá ò ní Ọlọ́run Olódùmarè. Àwọn Gẹ̀ẹ́sì ò ní Almighty God. Àwọn míì náà, kó tó di pé èdè òyìnbó gan dé, tí wọ́n àwọn èdè kan tó ti wà ṣáájú, wọ́n ní YHWH, wọ́n ní Yahweh, wọ́n ní òun lórúkọ Ọlọ́run. Èdè tí wọ́n nìyẹn.
ní lọ́dọ̀ Àwọn Júù nínú èdè wọn.
Èdè tí wọ́n nìyẹn. Bóyá èdè Lárúbáwá náà túmọ̀ sí Allah, Ọlọ́run.
Èdè Lárúbáwá ò túmọ̀ sí Allah, ìláhù ni.
Ìláwù ni Ọlọ́run nínú èdè Lárúbáwá.
Nínú èdè Lárúbáwá, àbí ká pè ní Rọ́bù.
Rọ́bùlà.
Rọ́bù ló jẹ́ kí n mú example tí mo mú wá yẹn pé tá bá wo Quran chapter 1 yẹn, pé Allahu yẹn, tá bá padà sí verse 1 yẹn pé alhamdulillahi, á já láàmù yẹn kúrò ń bẹ́, ó máa kú ìláhù yẹn nìkan. So máa kú ìláhù yẹn nìkan. So now dìyẹn, so Ọlọ́run yẹn, tá a wá sọ pé òkè Ọlọ́run èwo wá ni, tá a fi mọ reality pé òkè sóun wá ní Ọlọ́run tí òyìnbó gbàgbọ́ pé wọ́n pè ní God Almighty, tí Yorùbá náà gbàgbọ́ pé Ọlọ́run Olódùmarè. Tí Yorùbá bá sọ pé Ọlọ́run Olódùmarè, àǹfà Ọlọ́run tó ní gbogbo nǹkan nìyẹn.
Yorùbá ò gbà pé Ọlọ́run kan wà níbì kan ju ẹni tó ṣẹ̀dá ayé àtọ̀run lọ.
tó ṣẹ̀dá ayé àti ọ̀run.
Wọ́n lè gbà páwọn bàbá àwọn lóòṣà o.
Àwọn Ògún wà, bàbá àwọn ló ṣà àwọn ní kíní kan, àmọ́ Yorùbá gbàgbọ́ pé Ọlọ́run Olódùmarè ni Ọlọ́run tó ṣẹ̀dá gbogbo nǹkan. Sọ Ọlọ́run tó dẹ̀ ṣẹ̀dá gbogbo nǹkan, a gbọ́dọ̀ rí error rẹ̀, impossible. Èèyàn ní ní àwọn ènìyàn ní mí náà, tí mo gbọ́dọ̀ rí error Ọlọ́run?
Kò yẹ.
Tó bá mú mi tí n bá fi rí error rẹ̀, kì í ṣe Ọlọ́run.
Ọlọ́run ò gbọ́dọ̀ ṣàṣìṣe.
Kò gbọ́dọ̀.
No mistake.
No, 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 no. A gbọ́dọ̀ ráṣìṣe lọ́dọ̀ ẹ̀. Allah dẹ̀ ṣàṣìṣe.
Àṣìṣe wo?
Ẹ ṣeun. Àṣìṣe tó súnmọ́ nìyí tó dẹ̀ fojú hàn.
Ẹ ṣáà wò.
Nínú Bíbélì. Bíbélì fìdí ẹ̀ múlẹ̀ wípé Bíbélì gbàgbọ́ pé ọmọ Ọlọ́run wà.
Àwọn ọmọ Ọlọ́run wà.
Àwọn ọmọ Ọlọ́run wà. Bíbélì gbàgbọ́ pé ṣàmù pé ó ti wà ńlẹ̀, kì í ṣe pé Jésù ló ṣẹ̀ṣẹ̀ dé, ló ṣẹ̀ṣẹ̀ fi rẹ̀ hàn gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Nínú àwọn Old Testament, tàbá wo nínú ìwé Psalm pé ìwọ ni àkọ́bí mi, lónìí ni mo bí ẹ, ó sọ bẹ́ẹ̀ fún Dáfídì. So ó pe àwọn ọmọ Ísírẹ́lì náà ní ọmọ rẹ̀. Ẹ̀ now, so Jésù, ìgbà tí Jésù dé, Jésù náà admit pé ọmọ Ọlọ́run lòun ń ṣe. Ọlọ́run gan gbà wọ́n ní ọmọ. Now, Ọlọ́run yẹn, ìgbà tí Muhammad dé, ó ní the same Ọlọ́run yẹn, Ọlọ́run àwọn Ísírẹ́lì yẹn náà ni Ọlọ́run tóun ń kéde ẹ̀, tóun dẹ́ ń ṣàfihàn rẹ̀.
Ìyẹn Ànábì Muhammad.
Àná Muhammad, bẹ́ẹ̀ ni.
Sallallahu alaihi wasallam.
Pé Ọlọ́run tóun ń ṣàfihàn rẹ̀ nìyẹn. Bọ́ kí ló fa ìwàhálà láàárín òun àtàwọn Jew àti Christian nígbà yẹn?
Ìyẹn Ànábì
Ànábì Prophet Muhammad àti àwọn Jew tó wà ní Mecca ńgbà yẹn àtàwọn Christian ni pé òun sọ ọ̀rọ̀ bàbá wọn tó wà ní àkọsílẹ̀. Fine and good, ó pè ní revelation pé ẹnìkan ló ń sọ fún ẹ, bọ́n tí àwọn mọ̀ nípa bàbá wọn tó wà lákọsílẹ̀ yẹn, etí wọn ń sọ yàtọ̀. Jésù ọmọ Ísírẹ́lì ni. Ísírẹ́lì láti bí. Ísírẹ́lì ló gbé dàgbà. Ísírẹ́lì ló ti ṣèjọba. Ísírẹ́lì ló pa á.
Nazareth.
Àbí? Àwọn Júù ló pa á nínú Ísírẹ́lì ń bẹ.
Àwọn Júù ló pa á. Bẹ́ẹ̀ni.
Now, ìgbà tí Muhammad wá dé, ọmọ bó ni Muhammad?
Mi ò mọ̀.
Ọmọ Mẹ́kà ni, ní Saudi Arabia. Saudi Arabia, ọmọ Mẹ́kà ni. Ọmọ Ìlọrin lèmi. Ẹ̀yin ọmọ Ìjẹ̀ṣà. Mọ̀lẹ́mi Ọlọ́run sọ fún mi pé ẹ̀ mọ bàbá yín.
Ẹ wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan, mo ní rọ́lẹ̀ pa.
Ìgbà tí Muhammad dé, ó ní ẹ̀mí Ọlọ́run sọ fún òun wípé Jésù yẹn o,
Ànábì Isa.
Ànábì Isa kì í ṣe ọmọ Ọlọ́run. Ọlọ́run lòun ò bí ọmọ. Ọlọ́run sọ fún òun yẹn pé òun ò bímọ kankan.
Nígbà Jésù náà wà láyé o, àwọn kan inú wọn ò dùn sí pópó rẹ̀ lọ́mọ Ọlọ́run, torí wọ́n rí bí ìgbà pé ó ń fira ìwé Ọlọ́run ni.
Ẹ ṣeun náà, mo rẹ pé torí pé wọ́n gbàgbọ́ yé tó ń sọ, wọ́n gbọ́ ohun tó ń sọ yé, pé tó fi claim pọ̀ ọmọ Ọlọ́run lòun yẹn, pé ó ń sọ fún òun pé Ọlọ́run ni òun ṣe. Jésù náà kó ti Psalm 82 fún wọn.
Pé bó lèèyàn ṣe jẹ́ ọmọ fún Ọlọ́run.
Jésù náà wá kó tiẹ̀ fún wọn nínú Psalm 82. Ó kó tiẹ̀ fún wọn, ó ní ṣe bá a ti kọ́ pé ọmọ Ọlọ́run lẹ̀yin ń ṣe, a kò sì lè ba ìwé mímọ́ jẹ́.
Àṣà ti kọ́ wípé
Ó ní tó bá pè yín, ẹ̀yin yìí tó pè ẹ̀yin ní ọmọ, ẹ̀yin rádaràda yìí, ẹ̀yin àgàbàgebè yìí, ìfẹ́ tó bá pè yín lọ́mọ, tó mélòó mélòó ni èmi?
Ìyẹn Sàdúsí àti Fàrísì.
Ìpè tí mo ní ọmọ Ọlọ́run bọ̀ due to pé wọ́n ní understanding sí àwọn ohun tó ń ṣe àti ohun tó ń sọ tí àwọn ò sì lè ṣe. So náà, ńgbà tí Muhammad dé, ká máa sọ̀rọ̀ tiwọn, ìgbà tí Muhammad dé, ó ní Ọlọ́run sọ fún un, ó dẹ̀ ní the same Ọlọ́run yẹn lòun sọ̀rọ̀ ẹ̀. Gbogbo àwọn ọmọ Ísírẹ́lì ẹ̀gbọ́n èsì tán fún Jésù ni. Ìgbà tó sọ yí pé ẹ mọ òtítọ́, òtítọ́ sọ yín dòmìnira, John 8:32. Èsì wo náà fún Jésù?
Mi ò mọ̀.
Wọ́n ní àwa ò ṣẹrú fún ẹnikẹ́ni rí, àwa èyí ṣe ẹrú. Ó ṣe máa sọ fún wa pé á dòmìnira? Ọmọ ni wá, èyí ṣẹrú. Àwọn ò ṣẹrú fẹ́ni ká ó sì máa sọ fún wa pé á dòmìnira? Ọmọ ni wá náà. So wọ́n mọ̀ pọ̀ ọmọ làwọn, ọmọ Ọlọ́run lọ́dọ̀ Ọlọ́run, ọmọ pọ̀ ọmọ làwọn. But ìgbà tí Muhammad dé, ó ní Ọlọ́run yẹn sọ fún òun pé òun ò bímọ, ẹnìkankan ò dẹ̀ bí òun. Of course, ẹnìkankan ò bí Ọlọ́run, but the word kò bímọ.
Ọlọ́run náà ò lè lọ lé, kò lè lọ lé.
Èyí tí ó wàá fi hàn yín nìyí pé Ọlọ́run tó ń sọ̀rọ̀ nínú Kùránì, nínú tábà Quran chapter 19, Tá bá wò láti àyà 86, ó ní wàlámù tẹ̀kún làhú sọ́híbàtán.
Ọlọ́run ò lọ lébọ̀.
Kí ni ìtumọ̀? Ni wípé báwo ni Ọlọ́run ó ti ṣe lè bímọ nígbà tí ò níyàwó?
Tí ì ṣe èèyàn.
Ẹni?
Ìgbà tí ì ṣe èèyàn.
Ó mì pé èèyàn ló sọ̀rọ̀ yẹn, ó mì pé mentality èèyàn lọ̀rọ̀ yẹn. Ẹlẹ́ẹ̀kejì, the same ọ̀rọ̀ yẹn nínú Quran chapter 19, tá bá wò láti 15, Maria tó bí ìyá Jésù, ní verse 19, áńgẹ́lì yọ sí, áńgẹ́lì yẹn sọ fún mi pé inni rasulu rabbiki, òjíṣẹ́ Olúwa rẹ ni mí o, li ahabalaki gulaman zakiyan, ó ní mo wá fún ẹ ní ọmọ mímọ́. Verse 20 wá dáhùn, ó ní Maria wá dáhùn wípé anne yekunu li gulamun, báwo lèmi ti ṣe lè ní ọmọ, wàlám sẹ̀msásíní basharun, nígbà tí ẹnì kankan kò fọwọ́ kàn mí, wàlámù akúbàgíyàn, mi ò dẹ̀ kí n ṣe panṣágà obìnrin. Ẹ bá mi underline, báwo ni mo ṣe lè ní ọmọ nígbà tí ẹnì kankan fọwọ́ kàn mí? That is condition tí ò ní jẹ́ kí Maria kó ní ọmọ ni wípé Kò ní ìbádàpọ̀.
kò ní ìbádàpọ̀.
The same Maria tó jẹ́ èèyàn, the same condition tí ò ní jẹ́ kó lè lọ́mọ, the same yẹn náà ni Ọlọ́run Allah náà sọ wípé kò lè jẹ́ kóun ní ọmọ. Wàlámùtẹ̀kúnlà ó sọ ìbà, Maria ò ní ọkọ, Allah náà lóun náà ò níyàwó, lòun ò sì lè lọ́mọ. So ìyẹn fi hàn pé àná àwọn ọmọ Israẹli wò pé àná Ọlọ́run tá à ń wí, Yahweh, God Almighty, kò dìgbà tó bá níyàwó ká tó jẹ́ ọmọ fún. Bíbélì fìdí ẹ̀ múlẹ̀ ọ̀nà tá a gbà jẹ́ ọmọ fún náà, kì í ṣe pé ọ̀rọ̀ ìyàwó. John chapter 1 verse 12 and 13.
Kí ló wí o?
Ó ní iye àwọn tó gbà á gbọ́, àwọn ló fi agbára fún láti di ọmọ Ọlọ́run. Àwọn wo? Àwọn tó gba orúkọ rẹ̀ pàápàá gbọ́
ló fi agbára fún
láti di ọmọ Ọlọ́run.
Èèyàn lè di ọmọ.
Èèyàn lè di ọmọ Fún Ọlọ́run.
Ọlọ́run. Béèyàn bá fẹ́ bẹ́ẹ̀.
Ọba fẹ́ tó wù, automatically ó dọmọ. Ó wá sọ ní verse 13, ó ní àwọn wo? Ó ní kìí ṣe àwọn tá a bí nípa ti ara, kìí ṣe àwọn tá a bí nípa ìfẹ́ ènìyàn, kìí ṣe àwọn tá a bí nípa ẹ̀wù ènìyàn. Ó ní bí kò ṣe nípa ìfẹ́ Ọlọ́run. Kìí ṣe nípa ìbádàpọ̀, kìí ṣe nípa tara yẹn ni pé kìí ṣe pé mo rí obìnrin yìí, ó wù mí, ọ̀nà tí ìyá tèmi àti bàbá mi tán gbà bí mi, ọ̀nà yẹn kọ́ la fi ń jẹ́ ọmọ fún Ọlọ́run. Bible state ẹ̀ clear. Báwo ni Muhammad ṣe wá dé tó wá ń sọ wípé Ọlọ́run yẹn sọ pé òun ò lè bímọ torí pé òun ò níyàwó? Ó máa ní problem pẹ̀lú àwọn Christian àti Jew tó wà ń bẹ̀. Sẹ́mu pọ̀rọ̀ àwọn bàbá wọn, àwọn forefather wọn ló ń sọ tí wọ́n mọ̀ dáadáa. Ibi tí wàhálà ti wà ní. Ara àwọn ìgbèkùn tí Sátánì design sínú Islam ni.
Ta ló bá wa pọ̀ ta lẹ́nu mọ́? Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Olórúkọ ńlá làlà ńlá làlà ńlá. Òyígí yìgì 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 kábíyèsí o. Ọba tó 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 kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù. Ta ló bá wa pọ̀ ta lẹ́nu mọ́sẹ́? Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Èmi ni, èmi ni, èmi ni tó ń jẹ́ èmi ni. Olórúkọ ńlá làlà ńlá làlà ńlá. Òyígí yìgì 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 kábíyèsí o. Ọba tó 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 kárí ayé. Èmi ni, èmi ni, èmi ni má ṣe bẹ̀rù.
Kò ì mọ Ọlọ́run. Èṣù àwa ń wálé afẹ̀yàn mi jẹ. Afún lórí fífọ́ o tàbí inú rírun. Ẹ̀yìn dídùn tàbí kàtà máa wà máa ké. Ìgbà tí mo mọ Jésù làṣírí Sátánì tú.
Ìgbà tí mo mọ Allah làṣírí Sátánì tú.
Sani Sátánì mo gbé Bíbélì mi.
Àwùsùbíláì mo gbé Kúránì mi.
Mo já wa bíi ti tẹ̀lẹ̀ mo yá aṣọ jí. Psalm 109 mo kà bí Ayéfẹ́lẹ́ tó lọ́wọ́ gẹ̀dẹ̀gbẹ́ o àfinàrà rẹ̀ dandan bélégédé gbọ́wọ́ sókè ilẹ̀ lomi àgbẹ̀ sí.
Wàhálì kẹ́tù àlékà mọ́ àbàdà mi ní.
Òkú wa bá sọmọ́ pẹ́ lọ́pẹ́ sọmọ́ ní padà.
Back to sender.
Báríkì ṣẹ́giṣẹ́gi o àforí ara rẹ̀ rú. Àforí ara rẹ̀ rú o. Àforí ara rẹ̀ rú. Ẹni tó ń pa mímọ́ ò kì í sùn, bẹ́ẹ̀ kì í tó gbé ò kì í sùn. Etí rẹ̀ ò di láti gbọ́ pé mi. Àyànfẹ́ Olódùmarè máa lé mi, ẹyinjú Olódùmarè ni mo jẹ́ o. Àyànfẹ́ Olódùmarè máa lé mi, mi ò ṣẹbọ mi ò dẹ̀ ṣogun. Àyànfẹ́ Olódùmarè máa lé mi, ẹni ń gbénú mi ó ju gbogbo ayé lọ. Àyànfẹ́ Olódùmarè máa lé mi. Bẹ́ẹ̀ bá ń lé mi ẹ ò lè bá mi, bẹ́ẹ̀ bá ń lé mi ẹ ò lè bá mi. Mo fọlọ́run ṣègbẹ́kẹ̀lé mi. Bẹ́ẹ̀ bá ń lé mi ẹ ò lè bá mi. Bó bá ń lé wa wọn ò lè bá wa. Bó bá ń lé wa wọn ò lè bá wa. Torọ́ Ọlọ́run ní gbẹ́kẹ̀lé tiwa. Bó bá ń lé wa wọn ò lè bá wa.
Ọlọ́run làbò àtòdì wa.
Bó bá ń lé wa wọn ò lè bá wa. Àyànfẹ́ Olódùmarè là wa jẹ́. Bó bá ń lé wa wọn ò lè bá wa.
Ẹyinjú Olódùmarè máa là wá o.
Bó bá ń lé wa wọn ò lè bá wa. Ọlọ́run làpáta ìgbàlà wa o. Bó bá ń lé wa wọn ò lè bá wa.
Àwa ò mà lè jábọ́ rárá o.
Bó bá ń lé wa wọn ò lè bá wa. Bàbá ti ṣí ìjìbò wa náà. Bó bá ń lé wa wọn ò lè bá wa.
Àgbàdo onígòdà ò mọ́jú fàdíyẹ.
Bó bá ń lé wa wọn ò lè bá wa. Abẹ́ ìṣọ́ Olódùmarè ńlá wa. Bó bá ń lé wa wọn ò lè bá wa. Ṣé bọ́lọ́run ní gbẹ́kẹ̀lé tiwa? Bó bá ń lé wa wọn ò lè bá wa. Ọlọ́run ní gbẹ́kẹ̀lé tiwa o. Bó bá ń lé wa wọn ò lè bá wa.
Thank you, Father.